Bàbá rere o. Ọlọ́run ayérayé, àgbàlagbà òye o. Ìwọ ló tó, tó, tó bẹ́ẹ̀. Ìwọ ló tó o. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó o. Bàbá rere, arúgbó ọjọ́, àgbànilágbàtàn. Ṣebí ìwọ ló gba ayé ẹnì kọ̀ọ̀kan wa là kúrò fún ogun gbogbo tó ń ja ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Ogun tó ń ja iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ìwọ lọba tó ṣẹ́gun fún wa. Ayérayé, o ṣé, mo sì sọ wípé ìwọ ló tó bẹ́ẹ̀. Bàbá rere, Ọlọ́run àwọn ọmọ ogun tí kì í dójú tì ní rárá. Ìwọ ló tó bẹ́ẹ̀. Agbanilágbàtàn, ọba àwọn ọba, arúgbó ọjọ́ o. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó o. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó o, bàbá. Ìwọ lọba tó mú wa sùn láyọ̀, tó pa wá mọ́ lójú oorun wa, ó tún mú wa jí láyọ̀ àtàlàáfíà sínú ògo tuntun, ọlá àti ìgbéga tuntun, ọba ayérayé. O ṣé, o ṣé, torí tìrẹ nìkan ni gbogbo ògo. Ìwọ ló tó bẹ́ẹ̀. Alágbára jùlọ, Ọlọ́run ààbò tó dájú. Ìwọ ló tó. Ìjìnlẹ̀ ìfẹ́, bàbá àgbà, bàbá rere. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, bàbá rere. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún o. Ẹ bá mi júbà rẹ̀. Ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, owó nìkan lọ́pẹ́ yẹ. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, èèyàn kúkúrú, èèyàn gígùn, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, gbogbo ogun mẹ́rin àgbálá ayé pátápátá, ẹ̀yin ni mo bá wí o. Ẹ bá mi júbà rẹ̀, bàbá rere, Jésù Olùgbàlà aráyé, òun ló fi ẹ̀jẹ̀ rẹ̀ ráyé mi padà, ayé rẹ̀ padà, ló fi mú ẹnì kọ̀ọ̀kan wa bọ́ lọ́wọ́ gbogbo ogun, ègún, èpè, ìdààmú, ìfòòró, ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Bàbá tó dára sí àwọn ọmọ rẹ̀ tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré rárá ni bàbá yẹn o. Ìwọ tó mọ̀re rẹ̀, tó mọ rírì rẹ̀, jẹ́ ká jọ kí, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga fún gbogbo ogun tó ṣẹ́ láyé mi, fún gbogbo ogun tó ṣẹ́ láyé rẹ̀, fún gbogbo ogun tó ṣẹ́ nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo ènìyàn pátápátá.
Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ rẹ̀ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀. Ọkùnrin, obìnrin, ẹ bá mi ké kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìgbàlà ojoojúmọ́. Òun lọ́ba tó jà tó ṣẹ́gun fún wa níwájú ogun aninilára o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Òun ló sọ wá dà ṣẹ́gun níwájú gbogbo àwọn aninilára gbogbo pátápátá. Iṣẹ́ ńlá ló ṣe o. Bàbá, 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 bàbá kú iṣẹ́ rẹ̀. Kú iṣẹ́, kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ àrà ire. Òun ló ń fẹ́ ọṣẹ wálé ọ̀nà ire lójoojúmọ́ táwa fi ń lọ rí tá ń bọ̀ re lójoojúmọ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀. Òun láti ní lẹ́yìn òtítọ́ tó jẹ́ nìkọ̀ọ̀kan wà lẹ́yìn tójú kò fi tì wá rárá. Ẹ jẹ́ ká kí ọ. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu tó ń ṣe lójoojúmọ́. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ rẹ̀. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba àwọn ọba? Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì, ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun lọ́ba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba pátápátá. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun nìkan ni ọba àwọn ọba tẹ́nikẹ́ni kò lè rọ̀ lóyè rárá rárá. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun nìkan ni ọba tí kìí ṣòjóró rárá rárá o. Gbogbo ènìyàn ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun lọ́ba tí kìí gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni rárá rárá. Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá o. Ṣé lọ́ba àwọn ọba? Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba? Ṣé lọ́ba, ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun lọ́ba tó gbà ọ́ là tó gbà mí là kúrò lọ́wọ́ ogun àdánidúró sójú kan náà.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun lọ́ba tó gba iṣẹ́ mi, tó gba iṣẹ́ rẹ lọ́wọ́ ogun òkúta pátápátá. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun ló bá gbogbo iṣẹ́ ibi àwọn ẹni ìkà Sátánì jẹ́ láyé mi, láyé rẹ, nínú iṣẹ́ rẹ àti nínú iṣẹ́ tèmi pẹ̀lú. Ṣe lọ́ba o, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Agbára rẹ̀ ló ń gbé wa ró lójoojúmọ́, tí àwa fi ń kún fún ayọ̀ láti lè mọ̀ ní ẹ̀rí rere tó lógo jùlọ nígbà gbogbo. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Òun ló ń dá wa láre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo tí gbogbo àwọn afinisun wa wọ́n fi jẹ̀bi tí wọ́n sì dèrò ẹ̀wọ̀n. Àwọn kan gba ìdájọ́ ikú pátápátá. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Bóore tó ti ṣe láyé rẹ̀, láyé mi, inú iṣẹ́ mi, inú iṣẹ́ rẹ̀ ti pọ̀ tó kò mọ̀ sí mi. Ó tún tẹ̀síwájú láti máa ṣohun ògo tuntun láyé ẹnì kọ̀ọ̀kan wa sí lọ́tùn lójoojúmọ́. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ó ṣeun o, bàbá mímọ́, ó ṣeun o, Jésù. Ó ṣeun o, atóbi jùlọ o, ó ṣeun o, Jésù. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, bàbá. Ó ṣeun o, bàbá. Ó ṣé o, Jésù. Ó mà ṣeun mi o, bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi o? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, bàbá. Ṣebí ìwọ lọba tó gbà mí là, tó fún mi ní ìṣẹ́gun tó dájú. Ìwọ lọba tó ṣe mí lógo, tó ń gbé mi ga lójoojúmọ́. Oore rẹ̀ láyé mi kò láfiwé o. Àkàkà tán mọ́ ní ọba ayérayé. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni mo wí. Lèmi yóò máa yìn ọ́ tí máa dúpẹ́ o. Ògo ìyìn ọlá tìrẹ ní ṣe o. Lójoojúmọ́ o, ìwọ lèmi yóò máa fi fún o. Ó ṣeun o, bàbá mímọ́. Ó ṣeun o, Jésù. Mo yìn ọ́ lógo, mo gbé ọ ga o. Ọba àwọn ọba ẹlẹ́rù ni. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, bàbá. Ìwọ nìkan Bí mo ṣe ń gbé ọ̀gá ọba ayérayé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo o. Ọpẹ́ ìyìn mi, ìwọ lèmi ó máa fi fún. Torí lẹ́yìn rẹ kò sẹ́ni tó tọ́ sí o. Ìwọ ọba tó ti wà pẹ̀lú mi o, ká tó lóyún mi títí dòní o. Ìwọ ló jẹ́ kíjì ayé gbé mi lọ o. Oore rẹ láyé mi àkàkà tán ni o. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Ó máa ṣeun o. Bàbá mímọ́, arúgbó ọjọ́, mo yìn ọ́ lógo. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó fún yìn rẹ o. Ó ṣé o, bàbá.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ọba ayérayé. Èyí fún ààbò rẹ tó dájú lórí ayé mi. Èyí fún gbogbo ìrìn àjò mi, èyí tí wọ́n mú mi rin àrìn àrege nígbà gbogbo. Èyí fún sísùn tó mú mi sùn tó sì mú mi jí nínú ọlá àti àlàáfíà rẹ. Èyí bùkún tí wọ́n bùkún mi lójú oorun, bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Èyí tó pé wọ́n tún ti ṣe darapọ̀ pẹ̀lú wa láti lè súre fún, láti bùkún ayé mi ní gbogbo ọ̀nà nípa agbára ṣe, nípa orin àti nípa ẹ̀kọ́, nípa àdúrà rẹ, bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayé rẹ ọmọ ṣe. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, atóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí ni mo bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo oore ọ̀kan òjọ̀kan tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìrìnàjò, ní gbogbo ìgbésẹ̀, nígbà gbogbo. Ìwọ ni aláàbò tó dájú tó nípọn tó gbogbo tí wọ́n pa mí mọ́ tó dáàbò bò nígbà gbogbo. Gbogbo ìrìn àjò mi, àní ìwọ lọ́ba tó ń gba gbogbo ògo, ìwọ lọ́ba tó ń dáàbò bò mí, ìwọ lọ́ba tó ń ṣe gbogbo ìrìn àjò mi ní rere, ní ìwúrọ̀ àtijọ́ nípa gbogbo àwọn ojú kan mọ́ já sí ire àwọn àbájú bùkún fún mi. Ògo ni forúkọ rẹ. Èmi sùn, ìwọ mú mi sùn nípa agbára àṣẹ rẹ. Ààbò rẹ tó dájú ìwọ fi bò mí, ìwọ bùkún mi lójú oorun, ó wá tún jí mi nínú ọlá àti ẹwà tògo rẹ, sínú ìbùkún, sínú ògo tó ga tẹ́lẹ̀ tó lè jù tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìwọ ya ọjọ́ tuntun sí mímọ́ fún mi. Ògo ni forúkọ rẹ. Ẹ̀mí ìgbọ́ pé Olúwa gba ìyìn mi. Mo yìn ọ́ bàbá mi, àní pé ìwọ tún ti sọ agbára àṣẹ àtijọba rẹ kalẹ̀ ní ọ̀tun, àyè láti súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ìjẹ́ pé àní ní máa jẹ́ náà báwọn ẹni tí wọ́n bùkún fún nínú ìpéjọpọ̀ yìí, nínú orin ọpẹ́ àti ìyìn, àì nínú àdúrà àti ẹ̀bẹ̀ àti nínú ẹ̀kọ́ rẹ. Ògo ni forúkọ rẹ, mo ṣe bàbá, òyìn ni forúkọ, o ṣé ọmọ, ọbí ẹ̀mí àwọn olùgbà ọpẹ́ Olúwa gba ìyìn títí lè bẹ́ẹ̀ mọ̀ sí máa gbórúkọ ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 3, a kà ẹsẹ̀ 6 dé 10 rẹ̀. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 3, ẹsẹ̀ 6 dé 10. Pétérù wí pé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní, èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Ó sì fà á ní ọwọ́ ọ̀tún, ó sì gbé dìde. Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ sì mókun. Ó sì fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó sì rìn, ó sì ń fò, ó sì yin Ọlọ́run lógo. Gbogbo èèyàn sì rí, ó ń rìn, ó sì yin Ọlọ́run lógo. Wọ́n sì mọ̀ pé òun ni ó ti jókòó ságbé ní ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. A sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tá a sì wà nínú èyí ọ̀sẹ̀ tó parí oṣù kẹjọ. Gbogbo ogun tó ń ja ayé mi àti iṣẹ́ mi ni Ọlọ́run ti ṣẹ́ fún mi ní orúkọ ti Jésù. Kò sí ìdíwọ́ tàbí ìdádúró mọ́ fún mi. Hallelujah! Ògo ni fún Atóbi jùlọ. Ògo ni fún Atóbi jùlọ nítorí pé kí ni? Atóbi jùlọ òun ni ajagun ṣẹ́gun tó jà tó ṣẹ́gun fún mi. Ogun tó ń ja ayé mi ni, ogun tó ń ja iṣẹ́ mi ni, ogun tó ń ja ìdílé mi ni, òun ni ẹni tó jà tó ṣẹ́gun fún mi. Kò sí ìdádúró àbí ìdíwọ́ fún mi mọ́ nínú iṣẹ́ mi àbí nínú ìrìnàjò ayé mi àbí nínú ìdílé mi àbí gbogbo ṣe tèmi láti mọ ní ìdàgbàsókè àti ìtẹ̀síwájú rere, nítorí pé kí ni? Atóbi jùlọ, ọba tí ń gbani lágbàtàn, òun ló jà ló ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, Òun lẹni tó jà fún wọn náà, tó ṣẹ́gun fún wọn náà. So hallelujah ló yẹ kó gba ẹnu rẹ, hallelujah àti orí ògo ló yẹ kó kó ẹnu rẹ láti mọ̀ fi gbé bàbá yẹn ga ní ìgbà gbogbo. Nítorí pé kí ni? Ogun ọjọ́ pípẹ́ tó ń ja ayé rẹ, ogun ọjọ́ pípẹ́ tó ń ja iṣẹ́ rẹ, ogun ọjọ́ pípẹ́ tó ń ja ìdílé rẹ, èyí àti títí èyí tó ń ja tèmi náà pátápátá lọ́rọ̀ tí kí ni o ti bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá ṣe títí ẹ̀. Àyàfi ìwọ tó bá mọ̀ pé ọ̀gbọ́ Ọlọ́run yẹn gbọ́ ọ́ dáyé pé kí ni o ní nǹkan bí tó gbé tó gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run yẹn, ṣùgbọ́n dáyé pé Ọlọ́run kan yìí náà ni ẹni tó dá ọ̀run àwọn àtàyè, tó wá dá àwọn ènìyàn ní àwòrán ara rẹ̀. Gbọ́ mi, kò sí ìdíwọ́ àbí ìdádúró kankan fún ẹnì kankan wa mọ́ gẹ́gẹ́ bí àyànfẹ́ àtojúlówó ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, àtàjùmọ̀ jogún Ọlọ́run pẹ̀lú nínú Jésù Kristi ni. Nítorí pé kí ni? Ogun tó ń ja ayé ẹnìkan lọ́jọ́ tó pé ni Ọlọ́run ti bẹ́ẹ̀ nìkankan ṣiṣẹ́ ti pátápátá, nítorí pé òun ni Ọlọ́run àwọn ọmọ ogun, ògbéniníjà kẹrù kó ba ní kó ba oníjà gangan pàápàá fúnra rẹ̀. So hallelujah ló kù fún èmi láti kú fún ẹ̀rí dájú. Gbọ́ ohun tó ṣẹlẹ̀. Wọ́n ọkùnrin tá a pè ní ọkùnrin arọ tó wà lẹ́yìn tẹ́ḿpìlì dáradára ni. Kí ló ṣẹlẹ̀ tí tẹ́ḿpìlì sọ pé sọ o fi pé kí ni? Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní òun náà lèmi fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì mọ́ rí. Gbọ́, lẹ́yìn ìgbà tó sọ ìyẹn tán, ọkùnrin arọ mọ̀tò jókòó síbẹ̀, àfìgbà tí Pétérù di lọ́wọ́ mú tó fà dìde. Bó ní ọ̀rọ̀ ọkùnrin yẹn ṣe jẹ́ tó fi rí bẹ́ẹ̀? Ọkùnrin láti inú oyún ló ṣe àyẹ̀ pé ìgbà tá a bí pọ̀rọ̀ báyìí, àbí ní arọ. Láti ìgbà tá a ti bí ní arọ yẹn, wọn ò rí kankan ṣe sí ọ̀rọ̀ rẹ̀ ikú kọ́ bọ́nu arọ yẹn. Kí ni tí wọ́n á ṣe? Wọ́n á lọ gbé ka ẹni ọ̀nà tẹ́ḿpìlì dáradára, pé gbogbo àwọn tí wọ́n bá ti wá sí tẹ́ḿpìlì kí ọmọ tọrọ owó lọ́wọ́ wọn. Wá béèrè ìbéèrè tí máa fi kó obìnrin léèrè ni, àbí tó bá ní ìdáhùn sí, jẹ́ kí n mọ̀. Ṣé láti ìgbà yẹn kò sábà pàdé àwọn àlùfáà, àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn rẹ́fẹ̀yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wọnú tẹ́ḿpìlì wa? Ọ ṣé àwọn yẹn ni wọn ò rí ni tó jẹ́ pé kí ni ẹnìkan kò rí tiẹ̀ rò? Nígbà tí Jésù ń bẹ láyé, ṣé Jésù náà kò sábà pàdé rẹ̀ ni? Àbí òun náà gbọ́ nípa jẹ́ pé kó tọ̀ Jésù lọ ni? Tó jẹ́ pé kí ni títí tó jẹ́ pé ìgbà tó dé orí Pétérù òun Jòhánù ló tó di wípé ó tó gba ìyanu tó bọ́ lọ gbogbo tí ń ṣogun tó ń jà láti inú oyún wá títí tó fi dé pé ó fi dàgbà. Nítorí pé àkọ́ wípé àbí ní àfọ̀rọ̀, àbí ní àárọ̀. Kì í ṣe pé kí ni àbí tán ó dàgbà tán rẹ̀, àbí ìgbà tá a bí tán ló yarọ náà, àbí ní àrùn ní pé láti inú oyún ló ṣe kí ni ló ti yarọ wá. Ogun ọjọ́ pípẹ́, ìjọ kan lọ bọ́ nínú rẹ̀. Gbọ́, Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fèmí àti ẹ̀ náà. Ogun tó ń ja ayé ẹnì kọ̀ọ̀kan wa ni, ogun tó ń ja iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan ni, ogun tó ń ja ilé ẹnì kọ̀ọ̀kan wa ni. So fún ìdí èyí, kò sí ohun kan tó kù mọ́ ju pé kí ni kíkálukú ọmọ sábà pàdé àwọn tí yóò dì lọ́wọ́ mú, tí ó sì bẹ̀rẹ̀ sí ní fò sókè láti mọ ìyẹn Ọlọ́run lógo. Ọkùnrin nígbà tí àkókò tó tọ́lọ́run jà tó ṣẹ́gun fún pátápátá, nígbà tí àkókò tó láti bọ́ lọ gbogbo tí ń ṣe ogun yẹn, Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún. Ìgbà tí Pétérù àti Jòhánù lọ, àkókò tọ́lọ́run ti ṣẹ́gun fún pátápátá ní àkókò yẹn. Jésù lè wò sán, ó lè sábà pàdé Jésù nígbà yẹn, kò sábà pàdé torí pé àkókò ò tí tó láì sí kíni, láì jẹ́ pé kíni kó bọ́ lọ́wọ́ ogun yẹn, èyí tí yóò mú kí àwọn ènìyàn kí wọ́n lè mọ̀ pé alágbára lọ́lọ́run, kò sí ohun tí kò lè ṣe. Ènìyàn lóhun tó ṣòro ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run alààyè ohun gbogbo ní ṣíṣe. Láti lè jọ̀rọ̀ kan àwọn ènìyàn ní ọ̀tún ojú tàti wá lọ. Tó yẹ pé Jésù ló ṣe ni yóò tọ́ ẹ̀rọ yà àwọn ènìyàn, ṣùgbọ́n ó ṣe kíni, kò kì í ṣe bí Pétérù òun Jòhánù ṣe kíni ó ṣe ṣe ni ó ti jèrè ọkàn àwọn ènìyàn. Ọmọ yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rí ìgbàlà, wọ́n tún jẹ́, wọ́n tún fi ayé wọn fún Jésù Kristi, wọ́n sì bẹ̀rẹ̀ sí tọ̀ Ọlọ́run lẹ́yìn nípasẹ̀ eléyìí, nítorí pé kíni wọ́n ń wò wípé kíni àwọn ọmọ ẹ̀yìn Jésù náà tún ṣe kíni nígbà tí kò tún sí Jésù láyé mọ́. Bẹ́ẹ̀ náà ọ̀nà ọ̀rọ̀ mi àti ẹ gbọ́, ó lè wo wípé láti ọjọ́ yìí, láti inú oyún náà, Ọlọ́run kì í pẹ́ mọ́ gbàgbé. Ọlọ́run mọ́ ṣe gbogbo ní àkókò rẹ̀, èyí tọ́wọ̀ àti èyí tó yẹ ni mọ́ ṣe gbàgbé. So fún ìdí èyí, àkókò tí ó tọ́ tó yẹ fún ọ láti di ológo àgbáyé náà lóde yìí, tọ́lọ́run wá ṣe tiẹ̀ láṣẹ pé. So àwọn tí ayé rẹ nílò gẹ́gẹ́ bí ọkùnrin arọ ni láti lè dìde kúrò lórí ìdùbúlẹ̀ tó wà yẹn, Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú kókó wọn darí sọ́dọ̀ rẹ̀ láti mọ̀ ṣe alábàápàdé wọn. Ṣé àkọ́kọ́ tí Pétérù òun Jòhánù lọ sí tẹ́ḿpìlì náà kì í ṣàkọ́kọ́, ṣùgbọ́n bó lè jẹ́ pé ìjọ yẹn ni wọ́n tó dá sí títì ẹ̀. Nítorí pé kí ni gbogbo àkókò yòókù tí wọ́n ti wá yẹn kì í ṣàkókò tó yẹ kí ọkùnrin yẹn kó dìde. Tó bá jẹ́ ní àkókò yẹn ni ó ṣiṣẹ́ kẹ́ pé kí ni ẹ̀mí rẹ̀ kọ́ lọ sí. Bọ́ọ̀lù ń ṣe wà nìyẹn. Ọlọ́run máa ń ṣe nǹkan rẹ̀ nígbà tó bá ti rí pé kí ni Gbogbo ogun tó yẹ kó ṣẹ́ wọlé ti ṣe tán. Nígbà tí a rí pé gbogbo tó yẹ kó kú ti kú tán, nígbà tí a rí pé gbogbo tó yẹ kó parun ti parun, nígbà tí a rí pé gbogbo téèyàn lè nílò láti mọ fi gbé dàlàáfíà, láti mọ rí ògo èèyàn láìsí ìnira kankan, bá ti rẹ́, tó bá ti ṣẹ́, tó bá ti jiná tán, ìgbà ní tó máa ṣe kíni, ní tó máa fira rẹ̀ hàn, yóò sì fi sọ pé òun ṣẹ́gun fún ọmọ wọnú ògo rẹ̀ lọ, kò sì mọ ṣe rere. So lónìí, èmi àti ẹ, Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ogun tó ń ja ayé ẹnìkan, tó ń ja iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó sọ wọn sọ pé kí ni kéèmì àti ká wọnú ògo ká ló mọ ṣe rere, ìyẹn ká ló mọ ìyẹn lógo. So ìtọ́ túmọ̀ sí wípé láti àkókò yìí lọ, àti èmi àti ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ẹni táyé ẹnìkọ̀ọ̀kan wa nílò, bíi Pétérù ìjánu tó tí ọkùnrin nílò ní ọ̀yá, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàwárí ẹnìkọ̀ọ̀kan wa. Kálukú bẹ̀rẹ̀ sí sálábà pàdé tiẹ̀. Àwọn ibi tí wọ́n bí tá a bá wà, àní ibi wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ wá wá. Àwa èyí tó bá jẹ́ pé kí ẹnìkọ̀ọ̀kan wa kọ́ lọ bá, a bẹ̀rẹ̀ sí tọ̀ wọ́n lọ. Èyí tó bá jẹ́ pé kí ni kí ìṣẹ̀lẹ̀ kan kó ṣẹlẹ̀ tí wọ́n fi wá ní láti wá padà, ìkànnì wọ́n bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Ìjẹ́ pé yóò sì mọ darí wọn wá sí ibi tá a wà. Nígbà tí wọ́n bá rí wa, kì í ṣe ẹnìkan ni yóò sọ fún wọn pé ó yẹ kó rẹ̀ ní lọ́wọ́, ó yẹ kó ṣe kan báyìí nínú ayé rẹ̀. Àwọn fúnra wọn ni wọ́n ṣe kíni ni wọ́n ò rí. Ọkùnrin kò tí ì béèrè kankan lọ́wọ́ wọn. Àtọ̀kan lójú wọn ló ti ṣe mẹ́fà tí wọ́n wá ń wo, tí wọ́n jọ ń wòra wọn bọ̀. Ní Pétérù sọ pé sọ wò wá dáadáa, wúrà àti fàdákà kò sí kíni o, kò sí, tó pé ó ń wò wọ́n, ó ń retí àti gbà nǹkan lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ṣe mọ́ ṣe lọ gbogbo àti ń bọ̀ àtẹ́ḿpìlì. Tẹ́lẹ̀, ẹni tí wọ́n lú àwọn èèyàn láti gbà ni ọ́ ni mí. Tẹ́lẹ̀, ẹni tí ṣe kiri tí sáré àwọn èèyàn pé adé dákun ẹ ràn mí lọ́wọ́, àdé ẹ ṣe jẹ́ bẹ́ẹ̀ máa ń bá mi gbàṣẹ gbọ́. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wípé kí ni ó jẹ́ kí ni yọ bẹ̀rẹ̀ sí gba contract, jẹ́ pé àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. Mo jẹ́ pé yọ bẹ̀rẹ̀ sí gba contract pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lábẹ́ mi lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé kí ni kì í ṣe pé àwọn èèyàn mọ̀ ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ àbí tí wọ́n mọ̀ ṣiṣẹ́ lábẹ́ mi tí wọ́n mọ̀ kun o, inú wọn mọ̀ dùn, ayọ̀ wọn mọ̀ kun, nítorí pé kí ni wọ́n mọ̀ ní ìtẹ́lọ́rùn. Nítorí pé ohun tó tọ́, ohun tó láti jẹ́ pé kí wọ́n nìyẹn, wọ́n mọ̀ ní láì mú ìnira kankan dání. Nítorí pé lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run mọ̀ gbé ẹnì kọ̀ọ̀kan wa ga nínú ìṣerere èyí tó mú ẹnì kọ̀ọ̀kan wa wọ̀ lọ. Alátakòkò lọ, àti èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, ajẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fò fún ayọ̀ láti mọ iye Ọlọ́run lógo. Èyí tí a yóò sì mọ sí àwọn ènìyàn gẹ́gẹ́ bó ti ṣe àwọn èèyàn nígbà tí wọ́n rí ọkùnrin yìí. Àwọn ènìyàn á bẹ̀rẹ̀ sí ní sọ wípé sọ, ṣé kìí ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀ ti pè eléyìí tí ẹ pé sọ àrìnkàjá bàtà ní tiẹ̀. Tẹ̀wé tí bá rí báyìí, ẹ rò pé wọ́n ń lé káàkiri kọ́ yìí ni. Ṣé kìí ṣe èyí tẹ́ pé kí ni bẹ́ẹ̀ ti pè aláṣọ kan ọjọ́ sí kọ̀ọ̀kan yìí ni, ẹ̀yìn tí mọ̀ ní jẹ́ pé kò ní bàtà lẹ́sẹ̀ ọkọ̀ yìí ni. Wọ́n kàn mọ́ wọnú tán lọ ni. Nígbà yẹn, ẹnì kọ̀ọ̀kan wa à ń tẹ̀síwájú nínú ògo níbi gíga. Nítorí pé kí ni kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan mọ́. Gbogbo tó lè mọ jẹ́ ìdádúró àti ìdíwọ́ fèmí àti ẹ láti lè mọ gbòòrò, láti mọ gbilẹ̀ lógo, láti mọ kí iṣẹ́ nìkan kọ́ mọ gbòòrò. Ọlọ́run ti ṣe kí ni o, ó ti ṣẹ́ gbogbo ẹ̀wọ̀ rẹ pátá, ó ti bà gbogbo wọn jẹ́ pátá, ó ti kọlu gbogbo, ó ti lọ gbogbo wọn pátá. Kò sí ogun kan mọ́ fèmí àti ẹ tó tún lè dá ayé wa dó, tó tún lè dá ayé wa àbí iṣẹ́ wa dó sójú kan náà láti mọ ṣe rere. So fún ìdí èyí, hallelujah ló kù ọkù tó yẹ kọ́ mọ́ kọ́. Orin ìyìn, orin ọpẹ́ ló kù mí kù tó yẹ kí n mọ́ kọ́. Kí n máa fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Kí àwọn èèyàn kí wọ́n sì mọ ti pasẹ̀ mi àti ohun rere tọ́lọ́run ṣe nínú ayé mi. Kí àwọn èèyàn kan mọ ti pasẹ̀ rẹ àti ohun rere tọ́lọ́run ṣe nínú ayé rẹ jẹ́ni tó ṣe kíni, tó yin Ọlọ́run lógo, tó sì gba Olúwa ní Olúwa, Jésù Kristi Olúwa àti Olùgbàlà wọn, tí wọ́n sì ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, tí wọ́n ń kúrò nínú ìwà búburú wọn nípasẹ̀ mi àti ẹ, káwọn èèyàn kí wọ́n jẹ́ tó kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Nípasẹ̀ àti èmi pẹ̀lú iṣẹ́ àgbà iṣẹ́ àmì tọ́lọ́run ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, kí àwọn ènìyàn kó ṣí láti wá mọ̀ pé kí ni ó ṣe pàtàkì láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run àti láti mọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀ àti láti mọ gbé, láti mọ pa òfin àti ìlànà rẹ̀ mọ́, láti lè mọ ṣe kí ni kí wọ́n lè bá mọ rí ògo àti ẹwà Ọlọ́run nígbà gbogbo. Nípasẹ̀ tèmi, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè ṣe wípé kí ni Ọlọ́run fẹ́ràn wọn, ìwà búburú wọn ni ó ṣe kí ni o, ni ó fẹ́ràn. Nípasẹ̀ èmi àti ẹ, nípa ogun tọ́lọ́run ṣe nínú ayé wa, ohun tọ́lọ́run rí sí ni pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìjọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ìjọba ọ̀run ní ọ̀kúnkúndùn ní orúkọ ti Jésù Kristi. Látàkókò lọ, àti èmi àti ẹ, ogun tọ́lọ́run ti ṣe nínú wa láì kò tó gbére mọ́. Látàkókò lọ, àjẹni tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní rí tó ń fò fún ayọ̀, fún ògo, fún ìyìn lógo Ọlọ́run alààyè, èyí tí gbogbo ògo sì máa jẹ́ tọ́lọ́run láì àti lára ẹ̀rí wa yóò àmọ́ta yóò tún máa pọ̀ sí lójoojúmọ́ láì sinmi àti ní àṣálẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ayé mi Ọlọ́run, fún gbogbo ogun tí wọ́n ṣe nínú iṣẹ́ mi àti gbogbo ṣíṣe tèmi pátápátá. Ìjẹ́ pé kí ni ayé mi dìde kúrò nípò arọ, iṣẹ́ mi dìde kúrò nípò arọ, ànípò bẹ̀rẹ̀ sí ní fò, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fò nínú ògo tó ga jùlọ, láti jẹ́ pé orí ọpẹ́, orí yìí nìkan àní ló kù mí kù tèmi mọ̀kọ́ nígbà gbogbo. Ọmọ ṣe gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé Baba, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Èyí fún gbogbo ogun tí wọ́n ti ṣẹ́ nínú ayé mi ni, èyí fún gbogbo ogun tí wọ́n ti ṣẹ́ nínú iṣẹ́ mi ni, èyí fún gbogbo tí wọ́n ti ṣẹ́ nínú gbogbo tí ṣe tèmi jẹ́ pé kí ni àní iṣẹ́ mi, ayé mi, ohun gbogbo ṣe mi, ó bẹ̀rẹ̀ sí ní fò fún ayọ̀, àní kúrò nípò arọ, ó bẹ̀rẹ̀ sí ní fò nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ní fara nínú ògo. Mímọ́ mímọ́ jẹ́ ọmọ ṣe gba ọpẹ́ àti mi wípé ayé mi ò sì ní parọ́ mọ́, iṣẹ́ mi ò sì ní parọ́ mọ́, ohun gbogbo ṣe mi kò sì ní parọ́ mọ́, ṣùgbọ́n àní ó bẹ̀rẹ̀ sí ní fò fún ògo àti ayọ̀, àti ó bẹ̀rẹ̀ sí ní fò fún ọlá àti orere gbogbo nínú ògo nínú láti tẹ̀síwájú lógo tó kọjá. Bàbá ọmọ ṣe ológo jọ ọmọ ṣe wípé orí ọpẹ́, orí ìyìn, orí ògo àìlókò tí ń gbẹdùn mi tí ó sì mọ gbẹdùn mi nígbà gbogbo láyé àti láyé tí gbogbo agbára tó fi jọ́nà ògo, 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 ògo ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, ẹlẹ́rù mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, Olúwa títí lè bẹ́ẹ̀ mọ̀ tí mo gbórúkọ rẹ, o ṣé ọba àwọn ọba, ọmọ yẹn wò. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú ayé mi, fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú iṣẹ́ mi, fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú gbogbo iṣẹ́ tèmi pátápátá, èyí tó jẹ́ pé kí ni kò tún sí ìnira àti ìdààmú fún mi mọ́ láti mọ ṣe rere nínú ògo tó ga jùlọ. Mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní sáré. Iṣẹ́ mi di ohun tó bẹ̀rẹ̀ sí ní sáré. Ohun gbogbo ṣe mi di ohun tó bẹ̀rẹ̀ sí ní sáré nínú ògo. Yẹn ni pé kí ni ìràkòrò mọ́. Ẹni tó wà ní ipò arọ, á rí i pé ọkùnrin nígbà tó wà ní ipò arọ tó wà, ó ń tọrọ, kò ní àǹfààní sọ pé òun lè ṣiṣẹ́ fúnra ara rẹ̀. Tí wọ́n máa ń gbé lọ, wọ́n máa ń gbé bọ̀ ni. Àkọ́ wípé wọ́n máa ń gbé wá sẹ́nu tẹ́ḿpìlì. Nígbà tó bá yá, wọ́n tún wá kìí ní wá tún wá sẹ̀ gbé lọlé. Kò lè dá kankan ṣe fúnra ara rẹ̀ lẹ́yìn pé ó jẹ àbí mímu àbọ̀ fẹ́ wẹ̀. Ṣùgbọ́n pé ó fẹ́ rìn, ó fẹ́ ṣe fa, ó fẹ́ lọ síbi tó bá wù kò lè ṣe é ṣe tí yóò bá rí yẹn gbé. So ṣùgbọ́n lóde èmi àti ẹ, a ti kúrò nípò arọ, iṣẹ́ nìkan wá kúrò nípò arọ, ohun gbogbo ṣe wá kúrò nípò arọ, ó di ohun tí ó ṣe kí ni, tí ń sáré nínú ògo. Ṣé ẹni tí ò lè rìn ní ó sáré nínú ògo ni? Ṣùgbọ́n ẹni tó bá lè dúró lórí ẹsẹ̀ rẹ̀, tí oògùn rẹ̀ mókun, ọgbọ́n ni, ó ní egungun rẹ̀, àìní kókó egungun rẹ̀, ó pa ṣe kí ni, ó padà mókun padà. Òun ní lè sáré nínú ògo, òun ní lè fò nínú ògo. So èmi àti ẹ, a jẹ́ ẹni tó ń fò nínú ògo, a jẹ́ ẹni tó lè sáré nínú ògo. So ó yẹ láti kí bàbá yẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú ayé mi Ọlọ́run, fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú iṣẹ́ mi, àti fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú gbogbo tí ṣe tèmi jẹ́ pé kí ni ayé mi di ẹni tó mókun, àyè tó kúrò nípò arọ, tó bẹ̀ sí sáré, tó bẹ̀ sí ní fò nínú ògo. Ayé iṣẹ́ mi di kúrò nípò arọ, àní ó bẹ̀ sí ní sáré, ó bẹ̀ sí ní fò nínú ògo. Àní fún ogun tí wọ́n ti ṣẹ́ ni, àní gbogbo tí ṣe tèmi bákan náà, bàbá, mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, gbogbo ògo àti mo dá padà, bàbá gba ọpẹ́ àti èmi, Olúwa gba ọpẹ́ àti èmi, atóbijù gba ọpẹ́ àti èmi. Èyí fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú ayé mi ni, èyí fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú iṣẹ́ mi, èyí fún gbogbo ogun tí wọ́n ṣẹ́ nínú gbogbo iṣẹ́ tèmi tẹ́ pé kí ni ayé mi kò ní parọ́, àní ó bẹ̀rẹ̀ sí ní fò nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ní sáré nínú ògo. Bákan náà ni iṣẹ́ mi kò ní parọ́, àní ó bẹ̀rẹ̀ sí sáré nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ní fò nínú ògo, àní iṣẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí gbogbo tí ṣe tèmi pátá, àní ó kò ní parọ́, ó bẹ̀rẹ̀ sí ní fò nínú ògo. Tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́nà bàbá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti mi, àti mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti mi, wípé kò sí ìdádúró àbíjù àbíjù kankan fún mi mọ́, àní fún iṣẹ́ mi, àní fún nǹkan ṣe tèmi, láti mọ fò, láti mọ fò, láti mọ sáré, láti mọ gbilẹ̀ ní ògo, ṣùgbọ́n àní láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ nígbà gbogbo ló àìláyé wà fún lọ́pọ̀lọpọ̀. Olúwa, o ṣé, àìmọ̀ bá gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, títí èmi bẹ̀rẹ̀ sí mọ gbórúkọ ògo, ògo yẹn àti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, ọkùnrin arọ yìí láti ìgbà tá a ti lóyún rẹ̀ títí tó fi bí, títí tó fi dàgbà, kò ṣalábàápàdé ẹni tí yóò yọ kúrò nínú ogun yẹn, ẹni tí yóò mú ìgbàlà wọnú ayé rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì lásán, kò rí ẹni tí yóò pè sínú ayé rẹ̀. Jésù Kristi gangan wá sáyé, kò ṣalábàápàdé rẹ̀. Ṣùgbọ́n nígbà tí àkókò dé, tí àkókò dé, tí ijọ́ kan, tí ijọ́ kan, tí ijọ́ kan ó pè, ó ṣe kí ni? Ó ṣalábàápàdé ẹni tí ó ṣe kí ni, tí ó forúkọ Jésù gba ayé rẹ̀ là. Orúkọ Jésù, orúkọ tí ń gbani là, orúkọ tí ń wo nísàn, orúkọ tí ń dáni láre. Orúkọ Jésù, orúkọ àpèrire, àpèrúgolo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo ogun tí wọ́n ti ṣẹ́ nínú ayé mi, fún gbogbo ogun tí wọ́n ti ṣẹ́ nínú iṣẹ́ oúnjẹ ọjọ́ mi, àti fún gbogbo tí wọ́n ti ṣẹ́ àìní nínú gbogbo tí tẹ̀wá dá ìjẹ́ pé láti àkókò lọ, mo jẹ́ tó bẹ̀ ṣiṣẹ́ alábàápàdé àwọn tirẹ̀ láti mọ mú mi fọ̀ ní ògo, láti mọ rẹ̀ mi, láti mọ fọ̀ ní ògo, láti mọ mú rẹ̀ mi lọ, láti mọ tàbí ní ògo. Bàbá, gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, Bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta nínú ọ̀kan. Ògo ni forúkọ rẹ fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ayé mi, àti fún gbogbo ogun tí wọ́n ṣe nínú iṣẹ́ mi, àti fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ohun gbogbo tí ṣe pátá ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, èyí tí ògo ẹ kò lè borí bá jẹ́ pé kò sí ìdíwọ́, kò sí ìdènà kankan mọ́, àìdí ìdádúró fún mi láti mọ̀ ṣe, láti mọ̀ gbìn, láti mọ̀ fún ológo. Bẹ́ẹ̀ ni iṣẹ́ mi àti ogun ṣe pátá. Ìjẹ́ pé láti àkókò rẹ̀, àní gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àní gbogbo ohun táyé mi nílò, àní gbogbo ẹni táyé mi nílò, àní láti mọ̀ fún ológo, láti mọ̀ gbilẹ̀ ológo, láti mọ̀ sáré ológo, àní láti mọ̀ ta, láti mọ̀ gàdí, àní pọ́pátá, àní mọ̀ mi ṣẹlẹ̀ bá pàdé wọn báyìí, àní àbẹ̀ sí tọ̀ ẹ̀ tọ̀ mi wá, àní mọ̀ bẹ̀ sí tọ̀ wọn lọ, àbẹ̀ sí bá padà wá nípa agbára àṣẹ. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́, ní forúkọ rẹ, àní fún gbogbo ogun tí wọ́n ṣe nínú ayé mi, àní fún gbogbo tí wọ́n ṣe nínú iṣẹ́ mi, àní fún gbogbo tí wọ́n ṣe nínú gbogbo ṣe pátá. Ìjẹ́ pé kí ni gbogbo ẹni táyé mi nílò àti gbogbo táyé mi nílò láti mọ̀ fọ́ ológo, láti mọ̀ gbìyànjú ológo ni àyà mo bẹ̀ sí lábàá pàdé báyìí, àní ọbẹ̀ sí tọ̀ mí wá, àní mo bẹ̀ sí tọ̀ wọn lọ, àní àbẹ̀ sí padà wá nípa agbára àṣẹ. Ògo sì jẹ́ tirẹ̀, àní orin ọpẹ́ òní bẹ́ẹ̀ sì tẹnu ẹ̀mí jáde láti mọ̀ gbé, láti mọ̀ forúkọ agbègbè fún àwọn èrè tó lógo tó ga jùlọ, àní lógo tó ga, àní mo bẹ̀ sí ní fò, àní mo bẹ̀ sí ní sáré, àní mo bẹ̀ sí ní fò, àní iṣẹ́ ìránṣẹ́ ìjọ pẹ̀lú ọbẹ̀ sí fò ní ògo, ọbẹ̀ sí ní ògo, àgbo ṣe pátá, ògo, ògo, ògo yín fún rẹ, ẹrù jẹjẹ bàbá gba ọpẹ́ àti mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, wípé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ. Ìwọ jà, ìwọ sì ṣẹ́gun fún mi pátápátá. Àti èmi, àti iṣẹ́ mi, àti gbogbo iṣẹ́ tèmi, a bọ́ pátápátá lọ́wọ́ ogun. Ìgbà pípẹ́ ó di tẹnì kọ̀ọ̀kan wa. Fún ìdí èyí, nínú ògo tí kò lẹ́gbẹ́ tó ní ọ̀pọ̀, bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbèrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí lékè sá. Bẹ́ẹ̀ ni iṣẹ́ mi pẹ̀lú, bẹ́ẹ̀ ni ohun gbogbo tí ṣe tèmi. Àní ní gbogbo ọ̀nà ìrere pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú agbára àtàṣẹ, pẹ̀lú ògo tí kò sí ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní àyè bẹ́ẹ̀ sì gbà mí ní gbogbo ọ̀nà láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò nínú ògo lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé kí ni kò sí àwáwí tàbí ṣùgbọ́n kankan láti gun mẹ́rin àgbàlá wa. A bẹ̀rẹ̀ sí forí wa mi rí, a bẹ̀rẹ̀ sí rí, a bẹ̀rẹ̀ sí fi ọ̀wọ̀ àti ẹ̀yẹ àní dá mi, ẹ̀yẹ kẹ́mi ní fi dá mi lọ́lá nígbà gbogbo. Èmi ẹni ẹ̀gàn àná, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ológo jùlọ, o ṣé Olúwa Ọlọ́run àwọn gbogbo ẹ̀mí àwọn Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èyí fún gbogbo gòlì tí wọ́n ṣe nínú ayé mi, èyí fún gbogbo gòlì tí wọ́n ṣe nínú iṣẹ́ mi, èyí fún gbogbo tí wọ́n ṣe nínú gbogbo ṣíṣe ní pátá. Ìjẹ́ pé kí ni ti gbogbo agbára tó fi jọ́ lónìí, kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà fún mi mọ́. Àìní kò sí ìdáwọ́, kò sí ìdènà fún iṣẹ́ ìránṣẹ́ ìṣòjọ́ mi mọ́tẹ́. Àìní láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tẹ, láti mọ fọ̀ ní ògo ti gbogbo agbára tó fi jọ́ lónìí. Ògo ní fún orúkọ rẹ, bàbá mi mímọ́. Bẹ́ẹ̀ ni àní kò sí ìdíwọ́, kò sí ìdènà, kò sí ìdàtàkùn fún mi mọ́. Àìní láti mọ kí gbogbo rere táyé mi nílò ní àkómọ tẹ̀mí lọ. Ògo ìlà ìforúkọ rẹ. Mímọ́ mẹ́jọ tó pé ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Àní nípa èyí, nípa ogun wọ̀nyí tí wọ́n ṣe láyé mi. Àní èmi jẹ́ tó ń gbòòrò ní ògo. Ní gbogbo mo bẹ̀ sí ní gbòòrò ní ògo. Àní mo bẹ̀ sí gbilẹ̀ ní ògo. Àní mo bẹ̀ sí tayọ ní ògo. Gbogbo rẹ pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún nípa agbára àtàṣe láì mú ìdíwọ́ kankan lẹ́yìn. Àní kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà fún mi mọ́sẹ̀. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀ sí tayọ, àní mo bẹ̀ sí pọ̀ ní ògo àti ìbùkún àti ìgbéga ìṣòro rẹ. Gbogbo rẹ pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi láì múra kan dání. Ohun rere gbogbo tẹ̀mí, àní wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀mí láì múra kan dání. Ní gbogbo ọ̀nà, àní láti fi gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí gba ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ. Ìtẹ̀síwájú tó ga tó lógo jọ, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiṣẹ́ mi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ gbogbo ṣe tèmi. Nínú ògo tó ga jọ tó lè gbé tó lè tiwa, àní lórí gbogbo ṣiṣẹ́ rẹ mọ́tà, o ṣé bàbá mi mọ́, ìyìn forúkọ, àti tèmi ọmọ yẹn ní mọ̀ gbórúkọ rẹ ga, ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Ìwọ tó di dájọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà, àdúrà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Ó bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àánú ni mo béèrè fún, Olúwa Ọlọ́run àánú, ìwọ tó rí dárí lọ́dọ̀ kárí bọ̀ bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo ìrékọjá mi jì mí. Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ọ̀nà ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí sẹ́, bàbá sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Bójú rẹ̀ láti òkè bàbá àti gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa sọ mi di mímọ́ fún ògo àti ìyìn ògo rẹ̀ sẹ́, ọ̀yá kì í jẹ́ mímọ́ bá ní orúkọ Jésù, bàbá dáríjì mi, ọ̀yá sọ mi di mímọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, bàbá tí mo sọ mi di mímọ́ sẹ́, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ògo àkóso mọ̀ jẹ́ gbogbo ẹ̀jẹ̀ rẹ̀, o ṣé bàbá tó pọ̀ ti ṣe yìí, ògo ni ìyìn láti forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ayé mi nídìí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ìgbà ní òrèdóòrè.
Ni mo ṣe ń ké ní ojoojúmọ́ láì sinmi láti wípé kí ni Bàbá, ṣe ìrìbọmi fún mi, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú gbà tí kò sí májẹ̀mú kan mìíràn tó tún lè dìde mọ́ lẹ́yìn rẹ̀. Èyí tó bá èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kì í díbàjẹ́, tí kò la, tí kò le, tí kò lè tì láéláé. Ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò sí ìrúbọ àti ètùtù mìíràn tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀. Ọlọ́run, ìrìbọmi ìwẹ̀nùmọ́ òdòdó rẹ̀ àmọ́ ṣe fún mi nínú rẹ̀. Gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe àti àpẹẹrẹ fún Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi, àní kí n máa jẹ́ ẹni tí nípasẹ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń fògo fún Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀rẹ́, ní gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, gbogbo àwọn àkọsílẹ̀, gbogbo àwọn ẹ̀sùn tá a lè mọ́ kójọ nípa tèmi ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti pẹ́pẹ́ wọn àti òòṣà àti gbogbo agbára wọn, ẹ̀yà kí wọ́n mọ̀ di píparẹ́ láì àti láì nígbà gbogbo nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrìdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo tí ṣe Sátánì àtàríkèrèkè àti gbogbo ìjọba àtagbára àti ìgbìmọ̀ gbogbo àti gbogbo àwọn ẹni búburú àti agbára búburú yòówù kó wù kó jẹ́ ni, ọ̀yá jútà àti wá lọ kí wọ́n túbọ̀ há ju bó ṣe aṣọ náà hámọ́ wọn àti inú ẹ̀wọ̀n wọn lọ, kí wọ́n túbọ̀ fún pa bó ṣe fún pa lọ ẹ̀wọ̀n wọn àtàwọn kó tó wá fún wọn pa bó ṣe wọn, wọ́n mọ̀ lè rojú ara wọn débi kí wọ́n sọ pé wọ́n lè rántí mi àbí wọn kò sí tèmi láti pé àwọn tó lè gbé ìgbésẹ̀ bí kankan mọ́ láì àti láíláí. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì ni, ẹ̀mí àwọn wòlíì tòótọ́, ìwà arínúróde ní ojoojúmọ́ ní tipá tìkúùkù, mọ wádìí mi kò sì mọ rídìí mi. Ohun gbogbo tí èyí ṣe ìfẹ́ wọn tí wọ́n lòdì tí ò fògo fún ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ tipá tìkúùkù mo ń fa àwọn tuntun kò ní ayé mi kọ́ mi dáná sun wọn ní gbogbo náà, mo ń fọ́ dànù kórè ayé mi kọ́ mọ jó wọn tó rú tí ó rú ọkọ̀ kò wọ́rọ̀ sí kó kò mùsùlùmí náà fún àti padà sùn ayé mi mọ́, ayé mi kó sì di mọ́ pátá fògo àsìkò rẹ̀ láì àti láì ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, kí n jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ tó lágbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí kò lè bàjẹ́ láì tẹ́nìkan ò lè sọdọ̀bù, èyí tẹ́nìkan ò lè já, àní láti mọ̀ tàn, láti mọ̀ gbòòrò fún ògo àṣìlógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ agboolé, agbègbè àti orílẹ̀-èdè àti àdúgbò, àní orílẹ̀-èdè gbogbo pátápátá nínú ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ ni o àti ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ fún ògo àti ìyìnlógo rẹ. Èyí tí ẹ pé yóò mú kí ẹ̀rí tó lógo tó yà kọ́ mọ gba ẹnu gbogbo ènìyàn, ìtòrí yìn orí ògo yóò sì mọ́ mi gbogbo àgbáyé, àìnípa ìrírí ẹnu àwọn ènìyàn wípé kí ni ìwọ Ọlọ́run ó dára lọ́pọ̀lọpọ̀. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, ní ọ̀tun jẹ́ kí túbọ̀ rí àánú gbà, àmọ́ dá mi láre, túbọ̀ dá mi láre, kí túbọ̀ bá dẹ̀ dá láre. Àní ní gbogbo ọ̀rọ̀ níwájú ẹnikẹ́ni nínú gbogbo ní àṣẹ níbi gbogbo yòówù kó wù kí wọ́n bá wà, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọmọ, kí má ṣe jẹ́ ẹni ta ní ìkẹyìn, kí má ṣe jẹ́ apèròsọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àbí sábọ̀dù tó ń jíwò ojú ọ̀nà fún ènìyàn ṣùgbọ́n tó ń gangan kúrò ní ojú kan náà. Ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọ̀rọ̀ mímú lọ́wọ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rere àti tìǹbù kí tó wá gbà bó ṣe gbà lọ nínú ògo tó ga jù kí tó mọ̀ fọ̀ ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo tó ga jùlọ ní ọ̀tun ní ọ̀tun lọ́jọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tó nípa àṣẹ rẹ ni. Ayé mi, iṣẹ́ mi, ilé mi, wo sí tèmi, ẹ̀yà kọ́mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun tó ga tó tayọ tó tóbi tó lẹ́gbẹ́ tó ní di wọn nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ ọba tó ní gbogbo ògo àti ìyìn, òun béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Àní gbogbo ìgbà, àní mo nídìí rẹ̀. Ọ̀rọ̀ àbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kì í díbàjẹ́, tí kò lè tí láéláé ni. Àní ẹ̀jẹ̀ tí kì í sá, tí kì í díbàjẹ́ ni. Ẹ̀jẹ̀ tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú tí kò sí májẹ̀mú tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀. Àní ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò tún sí ìrúbọ mìíràn tó tún wúlò mọ́ nínú lẹ́yìn rẹ̀ ni. Bàbá, àní wàá mo ṣe ìrúbọ àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi rẹ̀ nígbà gbogbo ìwà kí mo jẹ́ mímọ́. Àìrí gbogbo ọjọ́ èmi láì àti láì, àìkí mo jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ohun àwòkọ́ṣe àtàpẹrẹ fún Ọlọ́run alààyè nígbà gbogbo ní gbogbo ọ̀nà níbikíbi ó kò kí ni wà sí ẹ̀. Àní ẹwà ògo ẹ̀kọ́ tó wà búyọ̀ ní ayé mi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá, àní gbogbo tí ń ṣe àní ìkórajọpọ̀ ibi, àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi, àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn gbogbo èyí kò tá a kójọ nípa tèmi ni, ọ̀yá, kọ́mọ ẹ̀jì píparí, àti ẹni tí ń kọ́ ni o, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, àti pẹ́pẹ́ wa àtúntà àti gbogbo agbára pátá àti gbogbo kọ́mọ ẹ̀jì píparí ní pátápátá ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo, Ọlọ́run ayérayé, mímọ́ mímọ́ jùlọ, àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń ṣe ìjọba òkú àti agbára búburú gbogbo gbogbo èyí òkú wù kó jẹ́ ni, ọ̀yá, ju Àti wọn lọ, kí wọ́n túbọ̀ hà sí ju bó ṣe lọ nínú àhámọ́ wọn, àì kí wọ́n túbọ̀ wọnú ẹ̀wọ̀n gbére wọn lọ pa bó ṣe wọn lọ, àì kí wọ́n túbọ̀ wọnú ìdè wọn pé àì kí ìdè wọn, àì kó tó wá fún wọn pa bó ṣe fún wọn lọ, àì kó tó fún wọn ju bó ṣe fún wọn lọ. Àǹfààní àti lè rántí àwọn kọ́ mọ̀ ṣe sí débi pé wọ́n ti sọ pé àwọn ọ̀ràn tí bàbá wọn kò sí tèmi láti lọ gbé ìgbésẹ̀ ibì kankan mọ́ láì àti láíláí. Olúwa, àìrípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀nà láìsí mẹ́sàn nígbà gbogbo ọjọ́ gbogbo ní tipa tí kò yà pọ̀ wádìí mi kò sì mọ̀ nídìí ayé mi wípé mo fẹ́ mọ kọ̀ọ̀kan kò sí bẹ́ẹ̀, àní tipa tí kò yà pọ̀ wádìí mi kò sì mọ̀ nídìí ayé mi ní òdodo rẹ̀. Kí ni àwọn nǹkan náà tó wà nínú ayé mi tí ò fògo Ọlọ́run, tí ò fògo fún Ọlọ́run rẹ̀, tí ìwọ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, tí ọ̀tẹ́ ìwọ Ọlọ́run ya tí gbogbo tí gbogbo àní mo fẹ́ mọ kọ̀ ya mo fà àtúkò láì mi kò sì mọ̀ dára sun wọn, mo fọ̀ dáná kọ́ kò sì mọ̀ dára sun wọn. Ọ̀yà àìkọ́mọ́ kọ̀ọ̀kan kò dáfọ̀ ní àti lè kúrò àbí padà sún ayé mi mọ́. Ayé mi kò jẹ́ mọ́ fògo àti fògo rẹ̀ ìtòpé tẹ́ḿpìlì ẹ̀dẹ̀ mi àní àwọn ayé mi kò jẹ́ mọ́ fògo àti lógo rẹ̀ ṣe nígbà gbogbo gbogbo. Ẹ̀yà kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára tó lágbára tó lẹ́gbẹ́ tó lédè wọn tí kò náà kàwé tó kò náà fi yọ sí ẹ̀ èyí tí ẹnikẹ́ni lè bàjẹ́ láì àti láíláí àní fún ògo àti lógo rẹ̀ ṣe nígbà gbogbo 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 ọjà mi. Àìrínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìrínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìjẹ́, inú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, àìrínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, inú ayé ọ̀pọ̀lọpọ̀ agbègbè, inú ayé ọ̀pọ̀lọpọ̀ agboolé, àìrínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìlú, àìrínú ayé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gbogbo ibi tẹ́sí mi àti tẹ́sí mi ló tẹ àti fún ògo àti lógo rẹ̀. Ìjọ tó bẹ̀rẹ̀ ní pé kí ni ẹ̀rí tó lógo jọ ayé ọmọ gba inú gbogbo àwọn ènìyàn èyí tí ó rìn orí ògo yóò sì mọ gbogbo àgbáyé àìnípa gbígbé orúkọ rẹ̀ ga ṣe nípa jíjúbà rẹ̀. Olúwa bàbá mi, àìṣe kíkún mi fún ìrìbọn ìwà tó yà ṣe fún náà tó bá ọjà kí n jẹ́ ìmọ́lẹ̀ àti tó lágbà tí kò lè kú, tí kò lè kú, tí kò lè bàjẹ́ lájà nìkan lè sọnù búládá ní orúkọ sí Jésù Kristi. Bí kò sí pé yàmọ̀ lágbà yóò sì mọ̀ sẹ́yìn yóò tún mọ́ mọ́lẹ̀ jù àti wá lọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mímọ́ mímọ́ jù ó ní orúkọ sí Jésù Kristi. Àní àánú tó ga tí wọ́n jẹ́ kí tó mọ̀ nígbà bó ṣe gbà lọ́dọ̀ rẹ̀ ẹ̀yà túbọ̀ dá mi láìjọ àti wá lọ kí èmi dárí àti wá lọ kí wọ́n túbọ̀ dá mi láìjọ àti wá lọ ní gbogbo rẹ̀ níwájú ìnà gbogbo nínú gbogbo sẹ́ níbi gbogbo tí wọ́n bá wà sẹ́ nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Àìní ìjọba ọkọ̀ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ àìkí mọ̀ sí jẹ́ ìta nínú ìkẹyìn kí mọ̀ sí jẹ́ àpèrò sọ́kọ̀ tí kì í bọ́ kan lọ ní orúkọ sí Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ̀ bọ̀bọ̀ mi mọ́ àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ àti ṣelógo àdọ́là àti ọ̀nà rere ẹ̀yà àti ti ènìyàn gbogbo ẹ̀yà kí tó àmọ́ rí gbà ju bó ṣe rí gbà lọ, àìkí tó mọ́ rí gbà bó ṣe rí gbà lọ, àìkí tó mọ́ rí bó ṣe rí gbà lọ, àìkí tó mọ́ rí gbà bó ṣe rí gbà lọ. Ògo ìkó tó máa jẹ bó ṣe ní ayé mi, ẹ̀rí ayé mi kó wá lógo ju bó ṣe lógo àti wá lọ ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Àní ọjọ́ yọ tuntun àní pẹ̀lú àṣẹ tuntun, pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ìgbéga tuntun nípa àṣẹ nípa rẹ̀. Ayé mi, iṣẹ́ mi lógo kó àwọn òjò tuntun kọ́ ọmọ pẹ̀lú ògo tuntun pẹ̀lú agbára kó tó àjọ tó lẹ́gbẹ́ tó lè ti ṣe àṣẹ àti tóbi rẹ̀. Ògo ìkó sì máa jẹ́ bó jẹ́ tirẹ̀. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí aṣeun tó wà bá tẹ̀ ògo kó sì máa jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá ìmọ̀ tó pé ìtìrẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkọ́rùn mi lódidi tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò nákàwé, tí ṣe tọ́lá àti ti Jésù Kristi ni. Ìyá mo jùlọ ayé mi dá ìsinmi àti náṣẹ nígbà gbogbo pẹ̀lú agbára èyí tí kò ṣe wò tán, èyí tẹ́nìkan ló lè ròyìn rẹ̀ tán ni. Kí tún wá jẹ́ agbádọ́ ìjà tí wà lọ, kí tó pọ̀ sí agbádọ́ ìjà tí wà lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yá kí túbọ̀ mọ gbòòrò sí nínú ògo, kí túbọ̀ gbilẹ̀ sínú ògo, nítorí pé kí ni Olúwa ti ṣẹ́gun fún mi. Ó ti ṣẹ́gun fún mi, ó ti ṣẹ́gun fún mi nínú iṣẹ́ mi, nínú ayé mi, kò sí ìdíwọ́ àbí ìdàgbàsókè fún mi. Kí a mọ gbòòrò ní ògo láti ibi gbogbo wá, kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́. Àwọn tí ayé mi ní ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kí bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkókò mi lóde àpòjù tí gbogbo agbára tó ga tó lè gbẹ tó dòwò tí ó dákàwé tí agbára Ọlọ́run alààyè ni àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi ni. Àpòjù ní ayé mi ní àìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà àìpẹ̀lú agbára tí kò sí wòtán tí kò sí ròyìn ní orúkọ Jésù Kristi. Ìyá àìké mi gẹ́gẹ́ kí wàá tún jẹ́ agbára àti inú Ọlọ́run alààyè bó ti jẹ́ lọ, àìkí tó pọ̀ sí agbára àti bó ṣe pọ̀ lọ, nítorí pé kí ni àní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi sẹ́, àní kò sí ẹ̀dùn, kò sí ẹ̀dùn fún mi ní gbogbo ẹ̀yà kí wọ́n mọ gbòòrò kí wọ́n gbilẹ̀. Gbogbo àwọn tí ayé mi nílò láti mọ tayọ, láti mọ lékè, láti mọ fọlọ́gùn, láti mọ gbilẹ̀ lógo, ọ̀yà kí bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn sẹ́yìn, àìkọ́ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá sẹ́yìn, àìkí bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn, àìkọ́ bẹ̀rẹ̀ sí tọ̀ mí ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́ mọ kóòdù mi lódìdí, ọ̀yà mọ̀ jòdìdí, kóòdù mi lódìdí, àmọ̀ jòdìdí, akóòdù mi lódìdí, mọ̀ jòdìdí, ti gbogbo agbára tí tọ́lọ̀ fi jọ́lọ́run ni àti gbogbo agbára tó wà ní káwọn Jésù Kristi ní àìkí tó wá jáwé àti kí tó pọ̀ sí agbára àti wá ní orúkọ ti Jésù Kristi ní gbogbo rẹ̀, àìkí mọ́ta kí mọ ilé kẹta àti gbogbo àwọn táyé mi nílò ni àì láti mọ gbìnlẹ̀, láti mọ gbogbo, láti mọ ta, láti mọ lékè sàrí ògo àti gbogbo yẹ ká kí bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn sẹ́, àìkọ́ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kí bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kí bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kó ògo kó sì mọ jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ náà kọ́rùn mi lódìdí, mọ́ òjò tí gbogbo agbára tí kò sí ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Àìríṣẹ́ Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ibi tó yẹ kí n wà láti ṣalábàápàdé àwọn tí ayé mi nílò láti mọ fọ̀, láti mọ gbilẹ̀ nógo, láti tí ṣíṣẹ́ mi nílò láti mọ fọ̀, láti mọ gbilẹ̀ nógo. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí wà níbẹ̀ báyìí, bẹ̀rẹ̀ sí darí, kí bẹ̀rẹ̀ sí darí mi lọ síbẹ̀.
Kí n bẹ̀rẹ̀ sí àpálápàdé àwọn tí mo nílò, àbí àwọn yẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti bá níbẹ̀. Àní kí ògo yìí kó sì mọ jẹ́ bó ṣe tọrọ, kí ògo ẹ̀rí rẹ̀ mi kó tó wá gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Ìtẹ̀síwájú tó lògo kó tó wọ́n dé bá ayé mi àti iṣẹ́ mi ju bó ṣe fojú sọ́nà àti bó ṣe lérò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run ni, ẹ̀yà kúrò mi lódìdí. Àti gbogbo agbára yàtọ̀ wà nìkan, ẹ̀yà kúrò mi lódìdí. Bóńjò láìsí mẹ́ta àti gbogbo agbára tó ga tẹ́lẹ̀ tó lè wọ̀ tí kò sí wọ̀ tí kò sí ròyìn ṣẹṣẹ ní orúkọ ti Jésù Kristi. Àìkébè tún jẹ́ agbájọ àti wà nínú Ọlọ́run alẹ́ kí tó pọ̀ sí agbára àti wà lọ. Ibi gbogbo tó yẹ kí n wà, àní láti ṣalábàápàdé àwọn tí ayé mi nílò ni, àbí àwọn tí ayé mi tíṣẹ́ mi nílò ni, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ ta ní ògo, láti mọ fọ ní ògo kọjá àìgbé ju wòye àti fojúsùn mi lọ. Kí n tó pé Ọlọ́run ti yẹ, ó ti ṣẹ́gun ya lórúkọ yóò yà kí n bẹ̀rẹ̀ sí kí a bẹ̀rẹ̀ darí mi lọ síbẹ̀, kí a bẹ̀rẹ̀ darí mi lọ síbẹ̀, àìkú bẹ̀rẹ̀ darí mi lọ síbẹ̀, àìkú bẹ̀rẹ̀ darí mi lọ síbẹ̀. Ilé ẹ̀mọ́ kó mi lọ yà jó mi lọ dìde, àìkú mi kọ́ sí mi jó àìtó àsùn gbà àìkú àmọ́ darí mi lọ sí gbogbo ibi tó yẹ kí n wà sẹ́, àì láti mọ sábà pàdé gbogbo àwọn tí ayé mi nílò, àì gbogbo àwọn tíṣẹ́ mi nílò, àì láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tọ́, láti mọ lékè sá nínú ògo tuntun lójoojúmọ́, àì láti mọ fọ̀ ní ògo tuntun lójoojúmọ́. Ìjẹ́ pé àìní kò tún sí tàbí ṣùgbọ́n kankan mọ́, àìní pé iye omi ó tún já wálẹ̀ mọ́. Ó ya iná ẹ̀mọ́ kó mi dìde, àmọ́jọ́ dìde, ya kó mi dìde, àmọ́jọ́ dìde, ní gbogbo ọ̀rọ̀ ya kó mi dìde, kó sì mọ́jọ́ dìde, kí wá ti já pàjọ, kí tó pọ̀ sí àpàtà lọ. Ẹ̀rí àyè mi kó tá mọ̀ pòrò, kó tó mọ̀ gbilẹ̀ sí, kó tó mọ̀ tayọ sí, kó tó ògo tó mọ̀ jẹ́ tọrọ. Àìrí ayé mi àti nínú iṣẹ́ mi àti gbogbo iṣẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Ìdá ẹ̀mọ́ kó mi dìde, àmọ́jọ́ láti bẹ̀ sí mi láti sáré dá sí ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lódidi ti gbogbo agbára tó tayọ tó ga jùlọ tí ń ṣe tọlọ́run ni. Kọ́nù mi lódidi ti gbogbo agbára tí kò ṣe ròyìn tí kò nákàwé tí ń ṣe ti Jésù Kristi ni. Wàá mọ jònú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tí kò lákàwé tí ẹnikẹ́ni ò lè sọ nípa rẹ̀ tán ni. Ní ọ̀tún, ẹ̀yà kí tún jẹ́ agbára náà jọ tí wọ́n lọ, kí tó pọ̀ sí agbára tí wọ́n lọ. Ohun gbogbo tọ́lọ́run dá, ọ̀yá kó bẹ̀ sí mú ire wá fún mi. Ohun gbogbo tọ́lọ́run dá, àní kó bẹ̀ sí fi ire fún mi. Ohun gbogbo tọ́lọ́run dá, kó bẹ̀ sí mú ayé mi, iṣẹ́ mi gbòòrò nínú ògo, sáré nínú ògo, fò nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, kúrò mi lódìdí, àmọ́ òjò tí gbogbo agbára ìtẹ́lọ̀ fi jọ́lọ́run àtòbí ju ẹlẹ́dàá tí kò dákà tí kò dákà fún mi. Àní iná ẹ̀mọ́ kúrò mi lódìdí tí gbogbo agbára jẹ́ tó wà ní káwọn Jésù Kristi tí kò fi ròyìn, tí kò sí lẹ́gbẹ̀ẹ́, tí kò dákàwé ni. Ní gbogbo rẹ̀ yà mọ̀ òjò ní ayé mi láìsí mẹ́sẹ̀ rẹ̀. Ní gbogbo rẹ̀ àmọ́ gbìnà rẹ̀ kò sì mọ́ lápá, kò sì mọ́ pọ̀ sí gbàgbọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní iná ẹ̀mọ́ ya ní orúkọ Jésù Kristi, àkúrò mi kò sì mọ̀ jù láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga jùlọ. Ní ọ̀tún, àìkí tún jágba ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà bó jẹ́ lọ. Àìkí tó pọ̀ sí ní agbára àjọ bó ṣe pọ̀ lọ. Ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ náà pọ̀ bàtà ni ẹ̀yà kọ́ bẹ̀ sí mú mi pọ̀ ní ògo. Àìkọ́ bẹ̀ sí mú ire fún mi gbogbo. Àìkọ́ bẹ̀ sí mú mi gbilẹ̀ ní òro. Àìkọ́ bẹ̀ sí mú iṣẹ́ mi gbòòrò ní ògo. Àìkọ́ bẹ̀ sí mú iṣẹ́ mi fọ ní ògo ṣe. Àìkọ́ bẹ̀ sí fi orí ayé gbogbo àtẹ̀ mi lọ́rùn ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mọ́ kúrò mi, àmójútó ayé mi lòdì. Àìkúrò mi rí àmójútó rẹ̀ tí gbogbo agbára àtúkà tí ń ṣe agbára lọ́wọ́ àti ti Jésù Kristi ni. Ẹ̀yà àìmọ́tò ọ̀sùn mi dàgbà kí tó pọ̀ sí agbára àti wà lọ. Àì gbogbo tí ṣọwọ́ náà, ẹ̀yà kọ́ bẹ̀ sí fi ire fún mi sẹ́. Àìkọ́ bẹ̀ sí mú mi gbòòrò, kọ́ bẹ̀ sí mú gbòòrò. Àti bí tó àmọ́tẹ́ kí tó mọ̀ lékè sàyún ògo. Àyè kó tó àwọn ìgbà mo ti gbàgbé ọdún ní ògo tí kò lẹ́gbẹ́ tí kò dé ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí tó ga tó lágbè tó ta tó lágbè tó lọ, ẹ̀kọ́ bẹ̀ sí ẹ̀mọ́ tí ẹnu mi jáde nígbà gbogbo láti mọ yẹn lógo, láti mọ gbólóga ní gbogbo ọ̀nà. Nítorí pé kíni Ọlọ́run ti jà, ó ti ṣe fún mi, ìdádúrà bí ìjọba kan kò sí mọ́ láti mọ ṣe, láti mọ gbẹ. Bẹ́ẹ̀ ni àríṣẹ́ mi gidi wà jìnnà, ìdádúró kò sí mọ́ láti mọ gbòòrò, láti mọ gbòòrò, láti mọ fọ̀ ní ògo. Ògo yóò akọ́tún mọ̀ jẹ́ bọ̀tọ̀ ilé ẹ̀mọ́ kúnnù mi dé, àmọ̀jọ́ dé, kúnnù mi mọ̀jọ́ dé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo ń gbàgbé kinní kan o tí mo máa ń sọ lójoojúmọ́, tí mo máa ń bẹ̀bẹ̀ sí. Ìwọ tó bá ṣáà ti rí pé àdúrà yìí kò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ, o ò nílò rẹ̀, ṣáà ti mọ̀ gbà fèmí, mọ̀ gbà fèmí, tèmi yé mi. Ó sì yé Ọlọ́run ju èmi gangan lọ. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ga tuntun bí ọtọ́ lẹ́gbẹ̀ẹ́ tí ń ṣe agbára Ọlọ́run alààyè ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀nà, iná ẹ̀mí àtàgbára ó jònú ayé mi láìsí mẹ́sẹ̀ rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún ní rere. Èmi kankan wá járágba ní ọjà tí wọ́n lọ, mo tún pọ̀ sínú agbára ní ọ̀tún àti wọ́n lọ. Gbogbo tí jẹ́ ire, ó bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Nítorí pé kí ni? Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ ni, ó ti ṣẹ́gun fún iṣẹ́, ó ti ṣẹ́gun fún mi nínú ayé mi àti nínú iṣẹ́ mi. Ìdádúró àbí ìdíwọ́ ìdènà kò ṣe fún mi mọ́. Mo kún fún iná ẹ̀mí àtàgbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní rògbòlò. Gbogbo ìrànlọ́wọ́ táyé mi nílò ní, àní mo bẹ̀rẹ̀ sí ní sábà pàdé. Gbogbo àwọn táyé mi nílò láti mọ mú mi fọ̀ ní ògo, láti mọ mi tayọ, láti sọ mi dẹni tó ń yin Ọlọ́run lógo, láti mẹ́ta tó ń kún fún ẹ̀rí ẹ̀gọ́. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí sábà, mo bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní mo bẹ̀rẹ̀ sí sábà pàdé wọn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lè gbọ́ tó lọ, ó kún ayé mi, ó jò ní àìsí mẹ́sẹ̀ rẹ̀ àti gbogbo agbára yàtọ̀ wà níkàwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mo pọ̀ sínú agbára àti mo tún jẹ́ agbára àti wọn lọ, àní mo pọ̀ sínú agbára àti mo tún jẹ́ agbára àti wọn ní ọ̀tọ̀ ìjọba lọ ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù Kristi, ayé mi ó bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo, ayé mi ó bẹ̀rẹ̀ sí ní gbẹ ní ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo, nítorí pé kí ni? Àní Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ ni àní fún ayé mi, àní nínú ayé mi, nínú ayé mi àti nínú iṣẹ́ mi, kò sí ìdíwọ́ àbí ìdádúró kan fún mi mọ́. Gbogbo àwọn tí ayé mi nílò ni, àní gbogbo àwọn tí iṣẹ́ mi nílò láti mọ fọ̀, láti mọ gbilẹ̀, láti mọ tọ́, láti mọ gbòòrò nínú ògo ni. Ọ̀yá, mo bẹ̀ ṣe alábàápàdé wọn báyìí. Àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní mo bẹ̀ ṣe alábàápàdé wọn, wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àwọn òṣìṣẹ́ kó sí láti gbé kí wọ́n mọ̀ tàbí, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí ní orúkọ tí Jésù ṣe, àbẹ̀ sí alábàápàdé ara wa ṣe ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, àní gbogbo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, àní gbogbo mo bẹ̀rẹ̀ sí ní ògo, iṣẹ́ mi àti ìṣòro mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fún ògo tí gbogbo agbára àti àti báyìí. Iná mi ó kọ́ ayé mi lódidi, ó ń jò lódidi, ó kọ́ ayé mi lódidi, ó ń jò lódidi ní gbogbo ọ̀nà. Mo tún jápa àti mo tún pọ̀ sí àpọ̀jọ nínú ògo tó, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní gbogbo ní pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú agbára tó ga tó pẹ̀lú ògo tó dẹ̀gbẹ́ tó lódi wọn ṣe. Bẹ́ẹ̀ ni iṣẹ́ òjò ìjọba iṣẹ́ ìránṣẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí fún, wọ́n bẹ̀rẹ̀ sí gbilẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbòòrò ògo tí gbogbo agbára àti ìjọba tí kò ní agbára tí kò lódi wọn ni ní orúkọ ti Jésù Kristi. Gbogbo àwọn tí ayé mi lò, gbogbo àwọn tí iṣẹ́ mi lò láti mọ gbòòrò, láti mọ gbìlẹ̀, láti mọ tọ́gbà, àní gbogbo wọn pátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn báyìí, àní wọ́n bẹ̀rẹ̀ sí tọ́gbà, àní wọ́n bẹ̀rẹ̀ sí alábàápàdé wọn nígbà tí gbogbo ògo iṣẹ́ tọ́lọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò sí ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ní àkàwé ju tàtẹ̀yìnwá lọ. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìdìgbòlù, èyí ní àtàrà jódodo, èyí tí ń kọlù, tí ń lọ̀ lùlù, èyí tí ń jóru tẹ́rú tẹ́rú. Èyí tẹ́ pé kí ni ẹnikẹ́ni tó bá kọlù mi àbí kọlù kó ṣe mi, á fọ́ tútú pátápátá. Nítorí pé kí ni? Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Mi ò sí ní àwọn tẹ́nìkan tó lè dojúkọ àbí dúró lọ́rọ̀ rẹ̀ mọ́. Gbogbo agbára ìjọba tá a kó lójú ọ̀rọ̀ mi, ó di kọlù, ó di jóru tẹ́rú, ó di kọlù, ó di lọ̀lú, ó di jóru tẹ́rú tẹ́rú. Èké tó bá kọlù mi, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Nínú ògo tó ga jùlọ, ó yá, ìtẹ̀síwájú rere ó jẹ́ tèmi. Gbogbo àwọn tí ó jẹ́ olùrànlọ́wọ́ àti olórí mi pátá, àní wọ́n bẹ̀ sí kẹ́mi àti pé Ọlọ́run sì wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ ni ó wà pẹ̀lú wọn pẹ̀lú àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ṣòro, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò sí, tí ṣe tọ́lọ́run alààyè ni, àti gbogbo agbára tó wà níkàwọ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí àti agbára Ọlọ́run ayé ó ń ṣòro ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé kéde àní agbára kò ṣòro, kò dágbé, kò lójú wọn. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, mo tún jẹ́ agbára náà àti wọn lọ, mo tún pọ̀ sínú agbára àti wọn lọ, mo tún jẹ́ agbára náà àti wọn lọ, mo tún pọ̀ sínú agbára àti wọn lọ. Àní èmi ní Jésù, Jésù Kristi Ọlọ́run, mo di ẹ̀rù ẹ̀, mo di àpáta ńlá èyí tí ń kọlù, tí ń fọ́, tí ń lọ̀lù lónìí. Àní mo di ní àtàjọ èyí tí ń jó oru tẹ́rú tó lónìí. Ìyẹn pé èyíkéyìí tó bá kọlù, àní ó bẹ̀rẹ̀ sí fọ́ tuntun láì dá àtúnṣe kankan ní orúkọ ti Jésù Kristi. Nítorí pé Olúwa ti jà, ó sì ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ ni àní fún ayé mi ní àdúṣe mi, kò sí ògùn ìjà, kò sí tẹ̀lé, kò sí ìdíwọ́, kò sí tẹ̀lé fún mi mọ́. Àní láti mọ gbòòrò, láti mọ gbòòrò ògo ní gbogbo ọ̀nà. Àní sẹ́ni orúkọ Jésù, gbogbo agbára àti gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀ yòókù, àní tó bá tó lórí mi, àní ó di kọlù, ó di lọ̀lúlú, ó di jíjó tẹ́rú tẹ́rú láìsí kú, láì kò síbi kankan sẹ́. Èyíkéyìí tó bá tó akọlù, ó di fọ́ tún láì ní àtúnṣe kankan pátápátá lẹ́nu Jésù. Láti àkókò lọ, àìnípa ògo, àìnípa ìdè mi àtàgbọ́ ọlọ́dún ayé mi ni. Gbogbo àwọn táyé mi lónìí, gbogbo àtiṣe mi láti mọ̀ fún, láti mọ̀ gbèrè ògo, ẹ̀yà bọ̀bẹ̀ iṣẹ́ lábàá pọ̀ jẹ wọn. Àìní bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àìní bọ̀bẹ̀ iṣẹ́ lápàdé, wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá ní gbogbo ọ̀nà. Àìní orúkọ ti Jésù Kristi, gbogbo tí ṣe ìdíwọ́ ìdènà pátá, àní ó kúrò lójú ọ̀nà pátá, àní ó kúrò lójú ọ̀nà ayé àwọn olórí, àwọn aláàánú mi. Nítorí pé kí ni? Ọlọ́run tó wà pẹ̀lú ẹgbẹ́ òun ló wà pẹ̀lú wọn ṣe. Àní èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run, mo jẹ́ àpáta ìdìgbòlù, iná àtàjọ rẹ̀, èyí tí ń kọlù, èyí tí ń lọ lójú tí ń jó tó jẹ́ pé èké tó wà kọlù, àìní fọ́ tuntun lápáta, lójú fífọ́ tuntun láì dáṣọ kan ní orúkọ ti Jésù Kristi. Àìdè mọ́ kún ayé mi ó sì jó lódìdí. Nígbà gbogbo gbogbo, àìní mo bẹ̀ sí gbòòrò, àìní mo sì gbẹ̀ ní ògógó. Ìdádúró àbíjọ ọkàn kò sì fi mọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ní àkàwé, ó kún ayé mi, tí gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni, ó sì ń jó lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kò sí ròyìn, tí kò ní àkàwé, tí kò lẹ́gbẹ́. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mì, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mì. Èyí tó túmọ̀ sí wípé kí ni? Lẹ́yìn tọ́lọ́run ti ṣẹ́gun fún mi, tó ti jà fún mi, tó ti gbé mi lékè ogun gbogbo pátá gbogbo, iṣẹ́ mi tó ti ṣẹ́gun fún iṣẹ́ mi, tó ti gbé iṣẹ́ mi lékè gbogbo tí ṣogun pátá gbogbo, kò tún sí ìnira àbí ìyọnu àbí ìnira kankan fún mi mọ́. Gbogbo agbára àti ìjọba àti gbogbo yòókù tó bá dánwò láti jẹ́ ìyọnu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìnira àbí àtakò fún mi, ó di ìjẹ fún ilẹ̀ jẹ. Ó di ohun tí ó di ẹni gbí, ó di ohun gbígbẹ di gbogbo tí gbogbo. Ó di ohun tí ó nù Tí kò ní ṣí, tí a kò ní gbúrò rẹ̀ mọ́ láì àti rẹ̀ pátá gbogbo tí gbogbo agbára rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí ṣe tọ́lọ́run àti gbogbo agbára tí ó wà níkàáwọ́ Jésù Kristi ni. Èyí dẹ̀mí ó ń jòlù ayé mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí kò ṣe ròyìn tán ni àti gbogbo agbára tí kò dákàwé ní tẹ́nìkan ò lè wò tán ni ní orúkọ ti Jésù Kristi. Mo wá tún jálágbá ní ọ̀tun jàtìwá lọ́rọ̀, mo tún pọ̀ sí ní agbọ́nà àtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni, àní mo di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi, àní mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní gbogbo ọ̀nà àìlẹ́yìn tọ́lọ̀ ti ṣẹ́gun fún mi tó ti jà fún mi, àìlẹ́yìn tọ́lọ̀ ti ṣẹ́gun fún mi nínú iṣẹ́ ìṣoṣo mi ní gbogbo ṣe pátá, èyí tó ti jà fún mi pátá, èyí tí mo ti bọ́ lọ́gbọ̀n tí ò tún sógun tó ti lè dùn mọ́, àìní mi ò tún sílẹ̀ mi kò sí ìdààmú, kò sí ìdààmú fún mi kankan. Èyí tó túmọ̀ sí pé àní èmi ò tún àti èmi àti èmi kò sí ìyọnu, kò sí ìnira, kò sí ìdíwọ́, kò sí ìdẹ̀kùn, kò sí àtakò kankan mọ́. Àì láti mọ ṣe rere, láti mọ gbìnà, láti mọ ta ẹnikẹ́ni agbára àbí ìjọba yóò kó wù kó wù tó jẹ́. Àìtọ́ bá tún dìde ogun àbí ìyọnu mìíràn, ibi tí bá ti gbèrò ìparun òjijì ìyà òde bá, àì ilẹ̀ gbígbẹ, àní wọ́n bẹ̀rẹ̀ sí ó gbẹja tùgbò tùgbò àti gbogbo agbára àti ilẹ̀ ọ̀nà rẹ̀. Àní ó di ẹni tí wọ́n wà lórí àlàyé tí wọ́n ò ní gbúrò rẹ̀ mọ́ láì tí lára, nítorí pé kí ni àní aparun òjijì ilẹ̀ àfisíwọ́ sún jẹjẹ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní ní gbogbo ọ̀nà, àní mo kún fún iná ẹ̀mí ọ̀tá iná ẹ̀mí ó kún ayé mi, ó sì ń jó lòdì nípa pátá ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò dákàwé ni, èyí tí ìṣètò Ọlọ́run àlàyé bẹ́ẹ̀ ni àní mo jẹ́ agbára ọ̀tá, mo tó pọ̀ sí agbára àtàwọn lọ ní gbogbo ọ̀nà. Èmi ní Jésù Kristi, Jésù Kristi náà mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo lẹ́yìn ogun tó náà ti ṣiṣẹ́ fún mi, àti tó ṣiṣẹ́ nínú ayé mi, tó ṣiṣẹ́ nínú iṣẹ́ mi ni, ìtẹ́ pé kò tún sógun tó tún lè borí mọ́, ẹni kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́ fún mi. Gbogbo agbára àtijọba àti ẹnikẹ́ni kó tún dìde ìyọnu ìní àti ìdíwọ́ àti àkókò kan, àní ilẹ̀ àní abẹ́rẹ́ sí gbé wọ̀ mí láì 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 sí àrùn kankan, àní gbígbẹ́ àmọ́ gbẹ́rẹ́ àti gbogbo tí gbogbo agbára àti ilé àtọ̀dọ̀ rẹ̀ gbogbo àdínú àmọ́ nù pátá àti ẹgbẹ́ àríwó gbúrò mọ́ lórí àlàyé láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Àìnígbà gbogbo tí àìbẹ̀rẹ̀ sí tayọ, àìlékè bẹ̀rẹ̀ sí lékè, kò sí ìdádúró, kò sí ọ̀fẹ́, èmi kò tún wálẹ̀ mọ́ bí kò sí pé mọ̀gá ìmọ̀ta ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Iná ẹ̀mí àtàgbà yẹn ó ń jònú ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ dé pé kí ni ìròyìn ò tó àfojúbà. Mo wá járágbá náà ju tàtí mo tún pọ̀ sínú agbọ́jà tí wàá lọ. Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ mi, kò sí ogun jíjà mọ́. Fún ìdí èyí, gbogbo tí ṣògo mi, mo gbà padà. Gbogbo tí ṣògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ṣòro tá ti jí lọ nínú ayé mi, ó di dá padà fún mi tèlètèlè. Ògo tó yẹ káwọn ọ̀ràn ṣàtúnṣe kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kún ti sára àwọn ogún mi ni, gbogbo ẹ̀, mo gba gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí di lò fún mi ní orúkọ ti Jésù Kristi. Kì yóò sí ìdíwọ́ àbí ní àbí ìyọnu kankan fún mi mọ́ láí àti láíláí. Gbígbòòrò, àní mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ sí gbòòrò ní ògo. Ibikíbi ó tó bá wà, àní tí bí, àní Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gbàbẹ̀ fún mi láti mọ̀ mú kí ògo ìkóso mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, ó kún ayé mi, ó sì jó ti gbogbo agbára tó ga jùlọ. Ó kún ayé mi, ó jó ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ó kún ayé mi, ó jó ti gbogbo agbára tí kò lákàwé ní orúkọ ti Jésù Kristi. Àyè tí gbogbo agbára àtọ̀tọ̀ wà ní kàwé Jésù àti agbára Ọlọ́run alààyè ni. Àyè ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́sẹ̀. Mo wá tún jẹ́ àgbàtà, mo tún pọ̀ sí àgbàtà tó ní gbogbo ọ̀nà. Àyè orúkọ Jésù Kristi. Àyè lẹ́yìn ogun tó lọ ti jẹ́ tó ti jà fún, tó jà tó ṣẹ́ fún mi ni. Àyè nínú ayé mi àti nínú iṣẹ́ mi ni. Orúkọ òsì ẹ̀rú kò sí jọ fún ọkàn fún mi sẹ́. Ní gbogbo ọ̀nà, gbogbo tí ṣògo mi, àní mo gba ìwé padà. Àní gbogbo tí ṣògo mi, ó bẹ̀ tẹ̀ mí lọ padà. Àní gbogbo tí ṣògo mi, mo gba ìwé padà. Àní gbogbo tí ṣògo mi, ó bẹ̀ tẹ̀ mí lọ padà. Àní gbogbo tí ṣàwọn ètò àti pín mi àti ìrìnmọ́tà àti jùlọ níta ìgbésẹ̀ ìta gbọ́wọ́ lé ní. Àní gbogbo tí ṣe ògo àwọn ará ìgbọ̀tẹ̀ kúrò tí wọ́n lè tó fi ṣe àwọn ogún mi pátápátá gbogbo ẹ̀, àní ó ti dá padà fún mi tèlètèlè. Pátápátá gbogbo ẹ̀, ó ti dá padà fún mi tèlètèlè. Àní pátápátá gbogbo ẹ̀, ó ti dá padà fún mi tèlètèlè. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, ó bẹ̀ ti jìlò fún mi. Gbogbo ẹ̀, ó bẹ̀ ti jìlò fún mi. Gbogbo ẹ̀, ó bẹ̀ ti jìlò fún mi. Gíga, àní mo bẹ̀ sí ní ga, mo bẹ̀ sí, mo bẹ̀ sí gbòòrò nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́ ṣe. Àní kò tún sí ìdí àbí ìdádúró àbí kókó agbára kan, àti tó tún ní, tó tún ní, tó tún dá mi wálẹ̀ mọ́, àti tó tún dá mi padà sẹ́yìn mọ́. Nítorí pé kí ni Ọlọ́run àwọn gbogbo ẹ̀hún lọ́jà tó ṣẹ́gun pátá, àti tó jà fún wa ní ayé mi nínú iṣẹ́ mi ní kò ṣe pátá, ògo ní fún wa. Àní mo kún fún ẹ̀mí àtàgbọ́n rẹ̀. Àyígbà gbogbo ní mo kún fún ẹ̀yìn mọ̀ gbọ́dọ̀, ògo sì mọ̀ tẹ̀tẹ̀ láyẹ̀ tí láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó lè wọ̀ tí ń ṣe tọlọ́run àti ti Jésù Kristi ni.
Iná Ẹ̀mí Mímọ́ yẹn ní ọ̀tun, ó ń sanra, ó ń gbòòrò, ó ń gbilẹ̀, ó sì ń lágbára sínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Ní gbogbo ọ̀nà mo tún já agbádá ọjà tí mo tún pọ̀ sí lágbára ọjà tí mo lọ. Láì sinmi, láì sàárẹ̀, ìkórè tó ga tóbi tó lè gbé tó lè tó kún fún ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo látòkè látọ̀dọ̀ Ọlọ́run wá. Ó di kókó fún mi ní ànító, àníṣẹ́kù àti ní àníkún ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà. Ògo tí ojú ò rí, tí etí ò gbọ́, tẹ́nu ò rí, ní tèmi báyìí, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó wà ní ìkáwọ́ Jésù Kristi. Nínú ìran mi, gbogbo tí ń ṣe ògo tí wọn ò fààyè gba àwọn ènìyàn láti lò lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn ògo yẹn lọ́pọ̀lọpọ̀, àní lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò láì mú ní àkàkọ́ dání. Bẹ́ẹ̀ ni gbogbo oríire, gbogbo àṣeyọrí, gbogbo ìgbéga èyí tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni lórí ìran mi sẹ́ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, àní gbogbo ẹ̀ pátápátá náà ni mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn rí ṣe, mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò, mo bẹ̀rẹ̀ sí gbogbo àwọn oríire gbé ṣe. Ògo sì jẹ́ tọ́lọ́run kó bá ta, ìnira àti ìdíwọ́ kan kò sí fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura tó bẹ́ẹ̀ débi pé kí ni àní àmọye ọ̀pọ̀lọpọ̀ àgbà àwọn ènìyàn lọ́nà gbà mí ní igun mẹ́rin àgbáyé ayé, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú àwọn ìkórè ayọ̀ mi, ayé tí wọ́n náà gba ìyípadà rere, wọ́n jẹni tó ṣe kíni tó ní èrè tó sì ń fi ògo àti fọ́lọ́run, ìtì gbogbo àgbáyé sì ń kún fún ìmí tí mì tìtì fún ìyìn àtògo ọpẹ́ ọpẹ́ sí Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó tóbi jùlọ tó ga tó dẹ̀ pé tó dẹ̀ wọ́n ti ṣe agbára Ọlọ́run alààyè ni, àti tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, èyí tí ẹnikẹ́ni ò lè, kí ó yóò ṣe agbára kan tó sọ̀rọ̀ àbẹ̀rẹ̀ tẹ́nikẹ́ni ò lè gbà, tẹ́nikẹ́ni ò lè bàjẹ́, tẹ́nikẹ́ni ò lè dúkójú wọn ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Mo á tún wá jágbá náà tẹ̀wọ́, mo tún pọ̀ sí agbára, mo jágbá náà, mo tún pọ̀ sí agbára tí wọ́n lọ ní àsìmí ẹ̀sẹ̀ rẹ̀ nígbà gbogbo gbogbo ìkórè àìtọ́ ga tó lè gbẹ tó lójú wọn, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìgbéga, ìbùkún Ọlọ́run látòkè láti òkè mọ́ láìsí mẹ́ta rẹ̀, àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi báyìí, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀, àìtọ́ bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀, ní gbogbo ọ̀nà ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀. Ògo tójú ò rí tẹ́tí ò gbọ́ tẹ́nu ò rí, àní èmi kẹ́, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo tí ń ṣe ògo tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni nínú ẹ̀mí láti rí lòdì, àní lọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn ògo yẹn, àní bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò báyìí, àní gbogbo oríire, gbogbo àwọn ìgbéga, gbogbo àwọn ìbùkún tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni nínú ẹ̀mí láti ṣe ni, àní lọ́pọ̀lọpọ̀ gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi báyìí, àní ó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi ní gbogbo ọ̀nà, ó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi gbogbo ògo, àní ó bẹ̀rẹ̀ sí di ṣe lọ, àní mo jẹ́ ẹni tó kún fún ọ̀pọ̀lọpọ̀, àní ẹ̀rí tó lógo tó ga jùlọ, àní fún ọ̀pọ̀lọpọ̀, àní ìkórè àìtó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, àní tó àìsàn àní àkọ́ ògo, wúrà, fàdákà, ọrọ̀ gbogbo ní àìtó àìsàn àìtó bẹ̀rẹ̀ sí di kó fún mi. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní igun mẹ́rin àgbàlá yìí, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú kórè ayọ̀ mi. Ìjẹ́ pé ìtayé wọn gba ìyípadà rere ọ̀tun, ìtayé wọn wọ ọdún ògo tó ga jùlọ, èyí tí wọ́n sì di ẹni tẹ́ pé kíni, àní wọ́n rìn tí omi lọ́run tí pé orí ọpọ́ orí yẹn, àní ìmí gbogbo àgbáyé nípasẹ̀ àwọn ìwọ̀nyí láti mọ gbóòrò wa ga nígbà gbogbo lọ́sàn àti láti mẹ́ta rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ kúnnù mi, ó jò dédé, ó kúnnù mi lóde, ìkórè àtọ́ka tó lè gbẹ́tẹ̀lẹ̀ àní ó bẹ̀rẹ̀ sí kó fún mi ní àìtó àṣẹkù tó bẹ̀rẹ̀ pé àìkò sí láti gbà nígbà tí gbogbo kò sí ìjẹ́tọ̀ Ọlọ́run alààyè tó pé ìdádúró àti kò sí fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ló jà tó ṣẹ́gun fún mi. Ìwọ ló jà tó ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo tí ṣe tèmi. Èyí tí mo fi jẹ́ ní pàpàpàtà, tí mo fi jẹ́ ní tó ṣe kíni, táyè gbà láti mọ fọ̀, láti mọ gbìnlẹ̀, láti mọ tọ̀, láti mọ gbòòrò nínú ògo, láti mọ sáré nínú ògo, láti kó nípò arọ. Èyí tí mo ṣe ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí pé iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbóyà ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, wàá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun ju tàtiwá lọ. Ní gbogbo ọ̀nà tó wà fi dì mí ní àmùrè tó padà ju àtiwá lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ya kébì tó wá jáwá ní ọbọ̀ jẹ́ kí tó pọ̀ sí agbára àtiwá lọ, láti mọ tayọ, láti mọ gbòòrò, láti mọ gbìnlẹ̀, láti mọ fò, láti mọ yìn, láti mọ sáré nínú ògo ju àtiwá lọ. Àti èmi àti iṣẹ́ mi àti gbogbo ṣíṣe pátápátá, àyè kó tó mọ gbà mí láti mọ yìn, láti mọ gbòòrò ká jù bẹ́ẹ̀ lọ. Kí ògo yìí kó tó mọ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀ nínú ayé mi, ẹ̀rí ayé mi kó tó wá san bó ti sàn lọ. Lẹ́yìn rẹ̀, àní gbogbo tí ń ṣe, àní Sátánì àtàrí kérékéré, àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti bíbá búburú gbogbo, èyí yóò kó kọjá gbá, yóò kó kó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àìtí wọ́n bá yọ náà kan kó wọ́n mọ sádọ̀nà méje, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ àgbà, eré àṣà sọ orí nù, eré àṣà sọ apá nù, àìkú bẹ̀ sá lọ́nà méje tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àti èmi àti gbogbo tí ṣe tèmi, ẹ̀yà kájí akíyọlẹ́nu akíní akígbógun tí akíní akídénà àkítakò fún ibi. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí àti máa ti gbogbo ṣe tèmi, ẹ̀yà kájí olóríire, àti gbogbo àní ayọ̀ mọ̀ kébi kú oríire fún àwọn àṣírí tó ga tó lògùn tó tẹ́lẹ̀ pé tó dojú mọ́, fún gbogbo àwọn àrà rere tó lógo jùlọ, àti tó bẹ̀ sì jẹ́ ṣíṣe fún mi, àti fún gbogbo àwọn oore tó lógo jùlọ, tó bẹ̀ sì wọ́ta, fún gbogbo àwọn ohun àbàmì ńlá tó dago tó lógo jùlọ, tó bẹ̀ sì di gbígbé ṣe fún mi láì mú ní àkàkọ́ dání, tógo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ayérayé Baba, ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, tèmi ìwọ ni ẹni náà àní tó jà tó ṣẹ́gun fún mi, èyí tó ti fún mi nígbà pípẹ́ pátá, àní tó fún mi ní ìṣẹ́gun pátá, àní nínú iṣẹ́ mi, nínú ayé mi, àní gbogbo gújà mi, àní òfògùn tó pátá, ìwọ dájú àtó ṣẹ́gun. Ògo ni fún orúkọ Baba mọ̀ tó mọ̀. Èyí tí mo ṣe ń ké, tí mo ṣe tẹnu mọ́ bọ́ mi mímọ́, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo àtẹ̀jẹ́ Jésù Kristi lápapọ̀, ẹ túbọ̀ fi dì mí náà tó padà tó lọ, ẹ túbọ̀ fi dì mí náà padà tó lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ní ọ̀tun ya kí tó wá jẹ́ àwọn náà bòjẹ́ kí tó pọ̀ sára padà tó lọ, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tayọ ní ògo, àì láti mọ lẹ́kẹ̀sà, láti mọ borí gbogbo tí ṣogun yòókù kòwù kòwù kọjá láti fẹ́ dìde ní ọ̀tún ní rere láti mọ láti fún yọ̀dà àbí ní àbí tako àbíjọ àbí láti dẹ́mi dúró àbí láti dẹ́mi dúró àbí láti dé ewu láti jáṣẹ́ mi ní orúkọ ti Jésù Kristi. Àní tọ́bẹ̀ ní pé kí ni àní ní gbogbo ọ̀nà, àní gbogbo agbára àti ìjọba yòókù kòwù kòwù jẹ́ ẹnikẹ́ni yòókù sí náà tàbí àti gbogbo ibùdó gbogbo gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àìtọ́ bá yọ náà ká eré àsásọ ẹ̀mí náà, eré àsásọ gbogbo àkóbẹ̀ sí sá lọ́nà méje, àkóbẹ̀ sá lọ́nà méje, àkóbẹ̀ sá lọ́nà méje, àti èmi àgbo ti ṣe èmi láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. Yakaji akiyọlọ́nà akinira akigbógun tí akidílọ́nà akitako akidílọ́wọ́ láti ṣeré nípa àṣẹ àtagbára rẹ̀ sẹ́ láì àti láì tí gbogbo agbára tí ní orúkọ ti Jésù Kristi. Àní ní ọ̀tún ní ọ̀tún ní rere bàbá àti ẹ̀bá ṣe bìnrin kájẹ aláṣọrẹ ayọ̀ òun rere gbogbo tó ga tó lè gbẹ jùlọ àìrínú iṣẹ́ ọ̀tún ẹjọ́ mi ní gbogbo ṣe pátá, àní kí ẹ̀yà ṣe rẹ̀ kọ́bẹ̀ jẹ́ tèmi gbé kọ́bẹ̀ jẹ́ tèmi, àní kí gbogbo ẹ̀ kí jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀ ṣe kí kú oríire, àní kí jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀ ṣe yọ̀ fún, àní láti mọ gbogbo láti mọ fògo fún orúkọ rẹ̀ fún gbogbo àwọn ohun rere ayọ̀ tó gọ tó lògo tó ga tó tóbi àìtọ́ bẹ̀ ṣe tó bẹ̀ jẹ́ ṣe fún mi àbí tó bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àní fún gbogbo àwọn ìrànlọ́wọ́ tí bẹ̀ sí nígbà ìjẹ́ pé kí ni àní ayé mi iṣẹ́ mi ó kúrò ní kọ́ra pátá, àti tí ó tún mọ fògo fún ògo fún ògo àní fún ìlógo rẹ̀ àti fún ọ láti fún ìrẹ́ nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, àní orúkọ yóò jìmí náà pátá, àní jìmí náà pátá, ògo ni fún ọkọ tí wọ́n ti ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́dàá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àsagbára sínú ayé mi. Ìwọ ti ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo ṣíṣe tèmi, ó ti fún mi, ó ti ṣẹ́gun fún mi, mo ti dá ṣẹ́gun tó dá ṣẹ́gun lọ. Bò wọ́n ní mọ̀ sí ń tẹnumọ́, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àsagbára sínú ayé mi. Ya ìrànlọ́wọ́ tí ayé mi nílò láti lè dìde pátápátá, láti lè mọ̀ fọ̀ ní ògo pátápátá, èyí tí gbogbo ojú ó rí, tí wọ́n sì darapọ̀ pẹ̀lú láti mọ ìyìn ológo. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ yẹn gbà báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹlẹ́dàá Ọlọ́run ògo Ọlọ́run yẹn, ìwọ ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ayé mi ti bọ́ lọ́gbọ́ ti ṣogun, iṣẹ́ mi ti bọ́ lọ́gbọ́ ti ṣogun, àìrípa àti fẹ́mi ti bọ́ lọ́gbọ́ ti ṣogun. Ìdí mo ṣe ké bàbá mi mọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ dágbà sínú ayé mi, súre sínú ayé mi, àìsọ̀rọ̀ dágbà sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní gbogbo ẹni tí ayé mi nílò ni, àì láti dì mí mọ́, àì láti rẹ̀ mí lọ́wọ́, àì láti mọ̀ fọ̀ nínú ògo, láti mọ̀ mú kí iṣẹ́ mi mọ̀ fọ̀ nínú ògo, láti mọ̀ kí iṣẹ́ mi kọ́ mọ̀ fọ̀ nínú ògo, gbogbo iṣẹ́ mi àìkọ́ mọ̀ fọ̀ nínú ògo. Ìtọ́bẹ̀ ni wípé àní gbogbo ojú yóò rí, àní mo sì mọ̀ darapọ̀ pẹ̀lú mi láti mọ yin orúkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga. Èyí tí ẹgbẹ́ kò yóò ṣàgbà bí òun kò àìtó lè mú wálẹ̀ mọ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtagbára sínú látòrí tèmi àti gbogbo agbára tó fi dé lọ́rùn rẹ̀, àní nípa àánú àti àti gbogbo agbára tó wà ní kàwé, súre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀, o ṣé bàbá tó pọ̀ ti ṣe èyí títà ìwé mọ̀ ní mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yìí. Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fọ́kùnrin arọ yìí. Ìdí tó jẹ́ pé nígbà tí Pétérù òun Jòhánù sọ fún pé ní orúkọ Jésù Kristi náà dìde kó máa rìn, ṣùgbọ́n tí ò dìde, tí Pétérù ṣe kíni tó á ṣẹ̀ṣẹ̀ fà lọ́wọ́ dìde kó tó pé dìde. Ìyẹn pé Pétérù náà lè sọ pé kíni òun náà mọ Ọlọ́run ti ṣẹ́gun fún tipẹ́, kó dìde lókù pẹ̀lú ìgbàgbọ́, ṣùgbọ́n kò dìde. Nítorí pé kíni kò ní ohun kan tó lè tó fún ní ẹ̀rí dájú pé òun ti gbádùn. Ìdí ni tí Pétérù fi wá gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Ìwọ náà, Ọlọ́run ti ṣẹ́gun fún ọ, Ọlọ́run ti ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ogun ti ṣe tèmi, nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ogun ti ṣe tirẹ̀. Ṣùgbọ́n Paul ni yóò ṣe farahàn tí yóò ṣe buyọ tí gbogbo yóò fi rí ìlókù báyìí. So àwọn kan ló nílò, àwọn kan ni mo nílò tí èyí yóò fi wáyé. Tí ẹ pé kí ni ayé wà rí iṣẹ́ mi, yóò wá lẹ́nu pé kì í ṣiṣẹ́ tí mo ń ṣe láti ilẹ̀ wá. Ẹnu ó bẹ̀rẹ̀ sí í yà wọ́n pé, ah, sóun náà sì àbó òun náà àbẹ́lòmí. Irọ́ ni, òun ni gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin yẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìwọ ti jà, ó ti ṣẹ́gun fún mi. Àti èmi o, àti iṣẹ́ mi, àti gbogbo iṣẹ́ pátá, àti bọ́lọ́gbó tí ń ṣe ogun. Ìdí mo ṣe ń ké súre sínú ẹ̀mí sọ agbára sínú ayé mi. Àní àwọn tí mo nílò àti ohun tí mo nílò, èyí tí ogun tí wọ́n ṣe fún mi yóò fi búyọ, Yóò fi di mímọ̀ káàkiri gbogbo àgbáyé nínú ayé mi àti nínú iṣẹ́ mi, èyí tí gbogbo ojú òrí tí a yóò sì sàwọn èèyàn wọn, èyí tí wọ́n sì gbà pé lóòótọ́ àti òdodo ìwọ Ọlọ́run àgbàlagbàtàn tó gba ayé mi là, tí gbogbo èsì bẹ̀rẹ̀ sí bá mi yin orúkọ lógo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún ìre rẹ, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ìwọ ti jà, o ti ṣẹ́gun fún mi, àní àti èmi àti iṣẹ́ ìránṣẹ́ àti ìṣòro ìjọba àti gbogbo ìṣẹ̀lẹ̀ pátá. Ìwọ ti ṣẹ́gun fún mi, kò sí ogun kan mọ́, àní kò sí ìdíbàjẹ́ kan mọ́. Ìdí mo ti bàbá súre sínú ayé, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ó yá, súre sínú ayé, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àní àwọn wo ni mo nílò? Àní kí ni àwọn kan tí mo nílò? Èyí tí ogun tí wọ́n ṣe fún mi, àní yóò fi di mímọ̀ fún gbogbo àgbáyé pátá. Ìdí pa pé kí ni àní kí jẹ́ tún fọ̀ ní ògo, iṣẹ́ mi kọ́ jẹ́ tún fọ̀ ní ògo, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, àgbo iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, kọ́ bẹ̀rẹ̀ sí gbò ní ògo. Èyí tí gbogbo ojú òde mi pé àní mi ọ̀rà kúrò mọ́, iṣẹ́ mi ọ̀rà kúrò mọ́, owó iṣẹ́ mi ọ̀rà kúrò mọ́, bàbá, àní orúkọ Jésù, àkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àkíbẹ̀ sí sábà pàdé báyìí, àkíbẹ̀ tó wá, àkíbẹ̀ sí sábà pàdé báyìí, àkíbẹ̀ sí sábà, bàbá, súre sínú ayé, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àkíbẹ̀ sí sábà pàdé gbogbo ẹnikẹ́ni yòówù kó wù ṣe, àkíbẹ̀ sí sábà pàdé gbogbo yòówù kó wù kó ṣe, àní tí yóò mú kí ògùn tí wọ́n ṣe ayé mi, àní kó di mọ̀ fún gbogbo àyè pé lóòótọ́ àti òdodo, àní ìwọ ti gba ayé mi pátá kó lógo ọjọ́ pípẹ́ ni, ìwọ ti gba iṣẹ́ mi kó gbogbo ọjọ́ pípẹ́ ni, nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí fọ́, mo bẹ̀rẹ̀ sí ní fò, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fò ní ògo, bẹ̀rẹ̀ sí fò, bẹ̀rẹ̀ sí ní ògo ṣe, àní gbogbo ṣe bẹ̀rẹ̀ sí fò, bẹ̀rẹ̀ sí ní ògo, ní orúkọ Jésù, bá súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ báyìí kí n bẹ̀rẹ̀ sí ní pàdé gbogbo ẹni yòówù kó wù tó jẹ́, àní bẹ̀rẹ̀ sí pàdé gbogbo kó yòówù kó wù tó jẹ́, àní tí òmù kéèkó di mímọ̀ kó ògo sì máa jẹ́ tẹ̀. O ṣé bàbá, torí pé ìwọ ti gbàdúrà, ìwọ ti jẹ́rìí ara rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ìwọ Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ láti ibi gbogbo wá, láti mọ tayọ, láti mọ ga, láti mọ gbòòrò, láti mọ fọ̀ nínú ògo. Gbogbo ọ̀nà rere, ọ̀yá, kó ṣí kó là fún mi pátápátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ìwọ ti ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ mi àti gbogbo iṣẹ́ mi pátápátá. Kò sí ìdí àti ìdíwọ́ kan fún mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sí mi ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́. Gbogbo iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, tó lógo, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n. Gbogbo ọ̀nà rere, ìgbéga gbogbo, ọ̀yá kó ṣí kó là fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Ọ̀yá, gbogbo ògo ọjọ́ pẹ̀lú kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ní májẹ̀mú, ìwọ tí kì í dalẹ̀ májẹ̀mú, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní ní orúkọ Jésù Kristi. Ya láti bí wá kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, tó lógo, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n ṣe. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, tó ga, tó lógo jùlọ ṣe. Ọ̀yá, àdúgbò iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, tó lógo jùlọ ṣe. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ní ọ̀tun rere, ayé mi, iṣẹ́ mi, lógo kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, bó ti fọ̀ ní ògo. Ìwọ ti jà, ìwọ ti ṣẹ́gun fún mi sẹ́. Àní ìwọ ti jà fún mi, ó ti jà fún mi nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ mi, nínú ayé mi, nínú gbogbo iṣẹ́ mi pátá. Àní kò sí ogun ìjà mi, kò sí ìjà mi, kò sí ìjà ọmọ. Ọ̀yá, súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Láti gbogbo ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga jùlọ. Iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga jùlọ. Ogun iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga jùlọ. Àní láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ ta nínú ògo tó ga jùlọ, nínú ògo tó lè gbé, nínú ògo tó di mọ̀. Èyí tí ó mú àìkí ẹ̀rí tó lógo tó kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Èyí tí ó mú kó ògo kó sì mọ̀ jẹ́ tí wọ́n jà tí wọ́n lọ. Bàbá, ọmọ ẹ̀mí mímọ́, àní gbogbo ọ̀nà ya àìsúre sínú ayé mi. Láti ọgbà kí n bẹ̀rẹ̀ sí ní gbà láti gbogbo wa. Ohun gbogbo tí wọ́n dá kó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Àní ọ̀nà ní gbogbo ya kó là fún mi. Àní ilẹ̀kùn gbogbo ya kó ṣí fún mi. Ọ̀nà gbogbo ya kó là fún mi. Ilẹ̀kùn gbogbo ya kó ṣí fún mi. Àní kí a tún pọ̀ ní èrè tó go jùlọ. Èyí tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí rí mi. Àti wọ́n sì bẹ̀rẹ̀ sí bá mi yin orúkọ lógo. Àti wọ́n sì dàbọ̀ ẹ̀dá àpọ̀ láti mọ yìn, láti mọ gbórúkọ rẹ̀ ga. Bàbá, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ògo kó sì máa jẹ́ bó jẹ́ tirẹ̀. O ṣé bàbá, torí pé ìtìrí bẹ́ẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Àìmọ̀ yẹ̀wò. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àwọn ọmọ ogun, onímájẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ìrí àtàṣe yẹn ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápa rere ní gbogbo ọ̀nà. Ayé mi bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, tó lógo, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n. Nínú ògo tó tóbi jọ, tí ò ṣe ròyìn tán, mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí ní gbẹ. Gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Iṣẹ́ mi, iṣẹ́ àti àṣejọ mi, ó bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga, tó lógo, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n tí kò nákàwé. Tó bẹ́ẹ̀ débi pé kí ni ìròyìn tó àfojúbà nínú ògo tó ga, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní fọ́, iṣẹ́ ìránṣẹ́ ìṣúná mi, ó bẹ̀rẹ̀ sí ní fọ́, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà. Gbogbo ògo àti bẹ́ẹ̀ ṣe tọrọ, gbogbo rere àní tí a ti iṣẹ́ mi àti ayé mi àti gbogbo iṣẹ́ mi, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú ògo tó ga jùlọ, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n tí kò nákàwé, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láéláé. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àní Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọmọ ogun, èmi àní bó ṣe bẹ̀rù ni, ó jà, ó ṣẹ́gun fún mi, àní ó jà, ó ṣẹ́gun fún mi, àní nínú ayé mi, nínú iṣẹ́ mi, ní gbogbo ìṣẹ̀lẹ̀ pápátá, ìṣẹ́ gbogbo ó jẹ́ tèmi pápátá, ìdíwọ́ ìdíwọ́ kò sí fún mi mọ́, ìdí ni pé kí ni àní látòkè láti ọ̀nà àní ìrànlọ́wọ́ gbàkọ́gbì tó ga tó lógo tó tóbi jùlọ láti wọ ẹ̀pọ̀ bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí ní orúkọ ti Jésù Kristi. Iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí ní orúkọ Jésù, ó gbèsè ó bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ yẹn gbà ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó ga tó lógo tó tóbi, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, gbogbo rẹ̀ táyé mi lọ, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ sẹ́, àní gbàkọ́gbì ìrànlọ́wọ́, àní sóòjì ìjọba àti sẹ́rọ̀ sẹ́, àní ó bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, àní ó bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí, àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi, àní ní ògo tó kájọ iṣẹ́ ìṣẹ́ ìjọba àti gbogbo ìṣẹ́, àní ó bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, àní gbogbo rere pátá, àní tí fún iṣẹ́ ìṣẹ́ àti ìjọba, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, àní ó bẹ̀rẹ̀ sí bí ní fìdí múlẹ̀, ó bẹ̀rẹ̀ sí gbẹ̀ pẹ̀lú ògo tó kájọ ìgbẹ́ tó ní ọ̀tọ́ ga tó tóbi jọ tó làkàwé tó sì ròyìn tẹ̀sẹ̀ ní orúkọ ti Jésù Kristi, àní láti bí gbogbo wa, àní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ tó ga jùlọ, àní òun rí gbogbo ó bẹ̀rẹ̀ sí àfún mi, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí gbòòrò, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, iṣẹ́ ìṣẹ́ àṣejọba, àní nínú ògo tó ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí tayọ, àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù, èso tó ga jù ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ sísọ báyìí ní orúkọ Jésù Kristi, ìkọ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nínú iṣẹ́ ìṣẹ́ ìṣẹ́ ní gbogbo ìṣẹ́ pátá, àní èrè mi ó bẹ̀rẹ̀ sí pọ̀ ju ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi, àní mo jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀ fún láti mọ gbòòrò ga, láti mọ gbòòrò ga, láti mọ yọ̀rọ̀gò pẹ̀lú rẹ̀ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni orí kò yá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múra ẹ̀wà fún mi sẹ́. Ọlọ́run ti jẹ́ ó ti ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo tí ń ṣe tèmi. Ìdádúró àbí ìdíwọ́ kò sí fún mi mọ́. Ó yá, ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí gbàjọ fún mi níbikíbi tó bá wà. Kí a mọ kó wọn lé mi lọ báyìí. Àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi, gbogbo ibi tí wọ́n bá wà, ẹ lọ mú wọn wá láti mọ tọ̀ mí wá. Ẹ lọ mú wọn mọ̀nà láti kàn mí lára ní gbogbo ọ̀nà. Ayé mi kó a mọ̀ fọ́ lógo bó ṣe fọ́, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ́ lógo bó ṣe fọ́ lógo, ju ìwòye àti fojúsùn lọ. Èrè àmì kó tún wá lógo ju bó ṣe lógo, ju bó ṣe fojúsùn àti bó ṣe lérò lọ ní gbogbo ọ̀nà. Láì àti láì kí sá mọ̀ ga sí, kí sì mọ̀ tán, kí sì mọ̀ gbilẹ̀, kí mọ̀ fọ́ lógo, kí ayé mi, iṣẹ́ mi kó mọ̀ gbilẹ̀ lógo sá ní ojoojúmọ́. Èrè ayọ̀ mi kó tún wá pọ̀ ju àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ó yá, ẹ gbéra, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Èyí ni ojúṣe yín tọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ múra ìwà fún mi ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ó yá, àní orúkọ Jésù Kristi. Gbogbo ibikíbi táwọn ètò mi, ẹ labẹ̀ kọjá, kẹ́ ẹ sọ mọ́ gba oúnjẹ wá fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ labẹ̀ kọjá, kẹ́ lọ mọ́ gbà fún mi ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù mọ́ pàṣẹ. Àní ẹ labẹ̀ kọjá, kẹ́ lọ gbà fún mi ní orúkọ Jésù. Gbogbo ibikíbi táwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ mi wà, àní fún ayé mi, àní fún iṣẹ́ mi, àní fún mo ti ṣe tèmi, láti mọ fọ́nà, láti mọ ìgbìn, láti mọ ta ní ògo. Ó yá, ẹ gbà bẹ̀ lọ báyìí ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí àwọn aláàánú, àwọn olóore mi, àrọ̀ mi wá sọ́dọ̀ mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú ọmọ náà láti mọ ọ̀tọ̀ mi báyìí ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí àmọ́ láti mọ àtọ̀ mi báyìí ní orúkọ Jésù Kristi. Nítorí pé èyí ni ojúṣe yẹn ìtọ́nà sí gbé kalẹ̀ nítorí gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ní ìròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ iṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn láti mọ múra ìwà fún mi. Ayé mi kó àmọ́ fọ́ lógo, iṣẹ́ mi kó àmọ́ fọ́ lógo, mo ṣe mi kó bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ lógo ní gbogbo ọ̀nà, kí bẹ̀rẹ̀ sí ga, kí bẹ̀rẹ̀ sí ga, kí bẹ̀rẹ̀ sí lékè sá, àti kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní èrè tó lógo tó go jùlọ, ìtí gbogbo tí kò ró, tí kò nákàlẹ̀, tí kò dẹ̀gbẹ́, tí kò lóde mọ̀, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láyé àti láéláé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ẹ̀ ń ṣe kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ̀ sì jẹ́ kọ̀ọ̀kan mi, ohun kan tó kàn mí ni wípé kí ni Ọlọ́run àwọn ọmọ ogun ti jà, ó ti ṣẹ́gun fún mi. Kò sí ìdíwọ́ àbí ìdádúró àbí kankan fún mi, kò tún sógun kan tó tún ní ẹ̀tọ́ kankan láti jà mí, láti jà iṣẹ́ mi, láti jà ohun kó sì tèmi mọ́. Agbára wo ni ọ́? Ìjọba wo ni ọ́? Ẹ̀mí wo ni ọ́? Ta ni ọ́ tó sọ pé fẹ́ dìde ogun mìíràn? Àti ìwọ àti ilé àti gbogbo agbára rẹ, ya ìparun òjijì ó dé bá yín báyìí. Ẹ wọgbó lọ kẹ́ ẹ lọ ṣègbè síbẹ̀. Ó yá, ilẹ̀ ó bẹ̀ sí gbé yín mì tí gbogbo tí gbogbo àti ilé àtọ̀nà pátá. Ẹ jẹ́ ohun tí ìran yín parun kúrò lórí rẹ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ lélẹ́yìí kì í ṣàbá.
Ọlọ́run ti jà, ó ti ṣẹ́gun fún mi. Ìyẹn Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó ní ipá àtàgbà gbogbo ní ọ̀tẹ́ ẹnikẹ́ni ò lè dojúkọ, tẹ́nikẹ́ni ò lè borí rẹ̀. Àìní ó ti jà, ó ti ṣẹ́gun fún mi. Àìní nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìjọba mi, ní gbogbo ìṣẹ̀lẹ̀ pápátá, kò sí ìdádúró àbíjú ọ̀jẹ̀ kan fún láti mọ̀ sí láti mọ̀ ìgbìlẹ̀ ní ògo mọ́. Àìní bẹ̀rẹ̀ sí fọmọ sí gbogbo pé àìní ó ti ṣàṣepé ìgbàlódé ayé mi ní gbogbo ọ̀nà, àní iṣẹ́ mi àti èmi àti èmi gbogbo ọbẹ̀ sí gbogbo ọbẹ̀ sí gbogbo ògo. Ta ni ọ́? Agbára wo ni ọ́? Ẹ̀mí wo ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ ni ọ́? Tó wá sọ pé ó tó fẹ́ dìde ogun mìíràn ṣe. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ láti ẹnu mi ní orúkọ ti Jésù Kristi. Ya wọnú gbòòrò, ya kó lọ ṣègbè síbẹ̀. Ilẹ̀ àyọ̀ bẹ̀rẹ̀ sí gbẹ̀mí lójijì. Àti ìwọ àti gbogbo ẹgbẹ́ àti àtúnrẹ́ ilẹ̀ ìdáná ó gbé yín pátá. Ikú òmù yín kò lẹ́yìn pátá ní orúkọ Jésù. Tí gbogbo ya ẹnì kọ̀ọ̀kan ẹgbẹ́ dà pátá ní orúkọ Jésù Kristi. Ògo ni tiẹ̀ tó Ọlọ́run alààyè. Àní ẹ kò ní ògo kankan, ẹ ní ògo kankan tẹ́ fẹ́ pín nínú ògo Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tẹ́ fẹ́ pín nínú Ọlọ́run alààyè. Àlọ́ Ọlọ́run tó ní gbogbo ń gbà gbogbo ògo lọ ayé mi. Ya ẹ lọ gbẹ dànù, ẹ lọ kú dànù, ẹ lọ ṣòfò dànù, ilẹ̀ gbé yín mi, ẹ wọ́ gbóró, àyíká ẹ lọ ṣègbè síbẹ̀. Ẹni yòówù kó kọjá, agbára yòówù kó jẹ, ìjọba yòówù kó ìgbé mi tọ̀tọ̀ tó fẹ́ dìde ogun mìíràn láti mọ jẹ ayé mi, láti mọ jẹ ayé mi, láti mọ jẹ ògo ti tèmi. Àṣẹ ni kì í sábà ní orúkọ ti Jésù Kristi. Àìní bọ́ pàṣẹ mọ̀ dábàá, èmi ọ̀dà lábàá, ní orúkọ Jésù bọ́ pàṣẹ mi ọ̀dà lábàá. Ọ̀yá ẹ lọ ṣòfò, ẹ lọ gbẹ dànù, ẹ lọ rú dànù, ẹ sì lọ kú dànù orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wá síwájú àti àmọ́ gba ògo lọ. Mọ jẹ́rìí agbára lọ, mọ fi tóbi rẹ̀ hàn sí ti àti wá lọ. Ó tún ti gba gbogbo lọ́jọ́ tòní o. Olúwa, àní àwọn ọjọ́ yòókù náà tó ń bọ̀, tó ń bẹ́lẹ̀, Olúwa tó máa gba ògo lọ nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú ètò yìí, nígbà gbogbo a máa gba gbogbo lọ. Nínú ayé àwọn àyànfẹ́ gbogbo a máa gba gbogbo ògo lọ. Àpapà jùlọ ṣáájú wa wọnú ọ̀sẹ̀, oṣù tuntun táwọn oṣù kẹsàn-án tó lọ mọ́ gba gbogbo ògo ju ìfojúsùn àti ìrètí wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run ayérayé alágbára jùlọ. Ìwọ Ọlọ́run tó ń gba gbogbo ògo, tó ń gba, ya mọ gba gbogbo ògo ju àti wa lọ. Ya tún mọ gba ògo lọ, ya tún mọ gba ìyìn lọ, ya tún mọ gba ògo lọ, ya tún mọ gba agbára rẹ, àṣẹ rẹ, ìdè mi, ya tún mọ sọ́kà ìjà tí wa lọ. Ìdè mi, ya tún mọ sọ́kà ìjà tí wa lọ. Ìwà ya tún mọ fi hàn bó ti fẹ́ lọ. Títí ya tún mọ fi hàn bó ti fẹ́ lọ. Àìlátilẹ̀ wa, ìwọ ọba tó ń gba gbogbo, ìwọ tó ti gba gbogbo ògo ní o. Olúwa, àìnítọ̀ látún bẹ́lẹ̀, tọ̀tún látún bẹ́lẹ̀, àti gbogbo ọ̀sẹ̀ tó ń bẹ́lẹ̀, àì tí oṣù tuntun mìíràn tá a tún wọ̀ lọ tún ní o, àìní òkú tó dọ̀ ìpàdé bàbá, ìwọ gba gbogbo lọ. Ní ọ̀tún látún mọ gba gbogbo ju àti wa lọ. Ní ọ̀tún, ní ọ̀tún ní látún mọ gba gbogbo, látún mọ jẹ́ ìgbà ní ọ̀tún ní àti wa lọ. Látún mọ fìfà láì ní ọ̀tún ní àti wa lọ. Látún mọ ìpè agbára ní ọ̀tún ní àti wa lọ. Ògo yìí kó tó àmọ́ jẹ́ tìǹbù bá àti wa lọ. Ògo yìí kó tó àmọ́ jẹ́ tìǹbù bá ní orúkọ ti Jésù Kristi. Ìwà láàyè rẹ ní gbogbo rẹ, amọ̀fẹ́ ní gbogbo wa. Ìjọba rẹ, àṣẹ rẹ, agbára ìdẹ́mọ̀ rẹ, ẹjọ́ kọ́ mọ̀ jù ní ọ̀tún rere láàrin wájú bó ṣe yọ. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ẹnì kọ̀ọ̀kan ká tó mọ̀ rí ìyanu àti agbára tóbi rẹ nígbà gbogbo nínú oore yìí, nínú oore ọpẹ́, nínú àdúrà àti lórí irú ohun gbogbo pátá, àyíká tó mọ̀ rí ìyanu àti agbára rẹ. Ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ kún fún ẹ̀mí àtàgbà ní ọ̀tún àti wa lọ. Ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ẹ̀rí ayọ̀ kó wa mọ̀ ga sí ojoojúmọ́ ní gbogbo ọ̀nà. Ya mọ̀ súre sọ ẹnì kọ̀ọ̀kan, ya mọ̀ bùkún ẹnì kọ̀ọ̀kan, ya mọ̀ súre sọ ẹnì kọ̀ọ̀kan. Mo fẹ́ àì ní gbogbo ọ̀nà, ògo kó mọ̀ jẹ́ tirẹ̀ sẹ́. Àìdẹ́nikẹ́ni kò gbọdọ̀ àǹfààní àti ìpinnu ògo àbí nínú ìyìn rẹ, nínú ìpéjọpọ̀, àì nínú àwùjọ wa nígbà gbogbo, nínú ayé nìkan nígbà gbogbo. O ṣé bàbá tó gbé tirẹ̀, ògo ni fún ọkọ̀ gbogbo sì máa gbogbo láláì àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun tó jà tó ṣẹ́gun fún mi nínú ayé mi, nínú iṣẹ́ ìbátan gbogbo ti ṣe tèmi. Ìjẹ́ pé kò sí ìdíwọ́, kò sí ìdènà, kò sí àtakò, kò sí ìnira kankan fún mi mọ́. Ní ọ̀tún ní ọ̀tún, ló wá tún fún mi ní ìṣẹ́gun tó ń gbé mi ga sí lójoojúmọ́. Nígbà gbogbo ló ń lànà ire, ayọ̀, ìgbéga, ògo fún mi lójoojúmọ́. Olúwa, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣé. Oṣù kẹsàn-án tá à ń wọ̀ lọ, nítorí pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, kò sí tàbí ṣùgbọ́n mo di ẹni tí mo gòkè ọbẹ̀ sí kí kú oríire. Ìyìn ọjọ́ mẹ́ta tó parí oṣù, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ni. Ọlọ́run ṣáájú ọjọ́ yà sí ní ọjọ́ yẹn, ìwọ tún dábìrà tó gbólógo jù nínú ayé mi, èyí tí gbogbo ènìyàn wọn ò rí àyà wọn jà pé láti yan mi fún títóbi rẹ. Bẹ́ẹ̀ ni àní wọ́n gbọ́, àní gbogbo ẹ yóò sì wá rírì wípé ṣé ìwọ Ọlọ́run ló tóbi tó báyìí. Bàbá, ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga. Ayérayé, mo fọpẹ́ àtògo forúkọ rẹ. Ayérayé, mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Omi ò ní ohun kan tí mo fẹ́ sọ wípé o ṣé lọ. Àní fún gbogbo ogun tí wọ́n ti ṣe àti wọ́n ti ṣe fún mi ṣe nínú ayé mi, nínú iṣẹ́ mi. Ìwọ Ọlọ́run àwọn gbogbo ẹ̀mí àwọn wòlíì òtítọ́, ògo ni forúkọ rẹ. Wípé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní mo jẹ́ tí gbogbo yọ̀ bẹ̀ sí yọ̀ fún ṣe. Àní fún àwọn oríire, àwọn ìgbéga, àwọn ọ̀ṣẹ́rẹ́ gbogbo lójoojúmọ́. Àní nínú ayé mi, nínú iṣẹ́ mi, àní fún gbogbo tí wọ́n ti ṣe pátá, mo mọ̀ sọ wípé o ṣé. Nítorí pé ní gbogbo ọ̀nà àní pátá, àní tẹ̀síwájú ló dé bá ayé mi, dé bá ṣe mi, dé bá gbogbo ṣe dé Pátá nínú ògo tó ga tẹ́lẹ̀ tó lójú wọn, ayé mi bẹ̀rẹ̀ sí ní sáré nínú ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní sáré nínú ògo, ayé mi, iṣẹ́ mi kúrò ní pààrọ̀ ṣẹ́, ayé mi, iṣẹ́ mi kúrò ní pààrọ̀, gbogbo iṣẹ́ mi kúrò ní pààrọ̀, àdó bẹ̀rẹ̀ sí ní fòdógó, bẹ̀rẹ̀ sáré nínú ògo tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run rẹ̀, àìní gbogbo rẹ̀, gbogbo ilẹ̀ kúrò pẹ̀lú gbogbo rẹ̀ gbéga oṣù pátá ní orúkọ Jésù Kristi. Àìní báyìí ṣe ń wọnú àìní oṣù kẹsàn-án lọ, àìní wo tí sáà jùlọ ní oṣù kẹsàn-án, àìní oṣù kẹsàn-án, àìní bá kó àwọn jẹ tí gbogbo yọ bẹ̀rẹ̀ sí ní kíkú oríire, àti bẹ̀rẹ̀ sí yọ̀fọ̀, àti bẹ̀rẹ̀ sí rí oore tọ́ka sí fún àti mọ̀ yìí láti mọ gbòòrò rẹ̀ nígbà gbogbo. Ẹwà rẹ̀, ògo bẹ̀rẹ̀ sí di rírí fún ayé pátá gbogbo tó fi ṣe. Olúwa, mo sọ wípé o ṣé, àì mo sọ wípé o ṣé. Mo yàn lógo àyè fún ìyìn àwọn ọjọ́ 2 tó parí oṣù ni, àyè fún ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ni, èyí tó pẹ́ ṣáájú ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn ọjọ́ àyè wò ó túbọ̀ fàyè mi dára rere, wò ó túbọ̀ ṣe ohun tó lógo tó ga jù nínú ayé mi ní rere. Ìjẹ́ pé gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀ pé lóòótọ́ àti òdodo, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́, kò sí alágbára kankan mọ́. Àní orúkọ Jésù Kristi, orúkọ tó ń gbádà tó ń gbéra tó ṣe lógo ni. Àní orúkọ Jésù Kristi, orúkọ tó ń mú ní fọ̀ ní ògo tó mú ṣe rere. Orúkọ Jésù, orúkọ tó ń dá láre tí kò ṣe ẹnikẹ́ni tó sọ dá lẹ́bi mọ́ ni. Olúwa, ọmọ ṣé o, ológo jùlọ, mo sọ wípé o ṣé ní gbogbo, ọmọ sọ wípé o ṣé. Olúwa, yìn ògo ní fún ọ títí èmi ọmọ yẹn mọ̀ gbòòrò ìbàrẹ̀ Ọlọ́run ayérayé mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá lógo, oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìdì o, lọ́lọ́run tí mo gbójúlé, ẹni tó ṣohun àrà ire láyé mi láyé rẹ, ẹni tó fún èmi àti ẹ ní ìṣẹ́gun ńlá tó ga jùlọ, ẹni tó mú ayé ẹnìkọ̀ọ̀kan wa wọnú ògo tí kò ṣeé ròyìn o. Èmi àti ẹ a di ẹni tí ẹnikẹ́ni ò lè já wálẹ̀ mọ́ láláí. Ó, ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá lógo o, oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìdì o, lọ́lọ́run tí a gbójúlé. Ògo ni fọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó jà fún ẹnì kọ̀ọ̀kan wa, tó jà fún ẹnì kọ̀ọ̀kan wa, tó sì dá wa láre, tẹ́ pé ó gba ayé ẹnì kọ̀ọ̀kan wa kúrò lọ́wọ́ gbogbo, ó gba iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan kúrò lọ́wọ́ gbogbo, ó gba gbogbo iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan kúrò lọ́wọ́ ogun, ló wá fún wa lómìnira tó ga tó tóbi jùlọ. Èyí tẹ́ pé kò tún sí ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlẹ́nu kankan fẹ́nikẹ́ni nínú wa mọ́ láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ jọ, láti mọ ṣe rere. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí fọ̀nà ògo, ó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo. Láti àkókò yìí lọ, ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ ẹni tí gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní kí kú oríire, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá yọ̀ fún àwọn àṣírí tó ga jùlọ jùlọ. Pàápàá jùlọ nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ìtorí pé kíni, Ọlọ́run yóò tún ṣe ohun àrà tó lógo jùlọ àti wá lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìtẹ́ pé kíni, gbogbo ojú yóò rí, yóò ṣe àwọn yẹn pé kíni, sóun ni àbó òun kọ́. A sì mọ fi, kálukú ọmọ fi àdúrà sọ fún àwọn yẹn pé kíni, èmi náà ni Ọlọ́run ló fàyè mi dára ire tó lógo jùlọ. Oṣù kẹsàn-án ó ti tẹ̀síwájú, ó ti ṣáájú wa lọ síbẹ̀ láti lè mú kíni kí ayé wa, kó iṣẹ́ wa, ohun gbogbo ṣe tiwa, kó lọ mọ gbilẹ̀, kó lọ mọ gbòòrò ní ògo. Èyí tó yẹ pé kíni, gbogbo ènìyàn nípa titi wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní wárìrì láti mọ bẹ̀rù Ọlọ́run, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ tọ́ Ọlọ́run láàyè, láti mọ pé kíni, Ọlọ́run nìkan ló tọ́, ló yẹ láti mọ ìyìn, láti mọ ìgbéga. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má ṣe ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ọ̀sẹ̀ náà ni ọjọ́ 2 tó parí oṣù, Saturday àti Sunday. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, gbogbo pa ti mọ̀, ó tẹ̀léra wọn náà ni Monday, Tuesday, Wednesday. Ayọ̀ mi kún, mo sì nígbàgbọ́ nínú ẹnì kọ̀ọ̀kan yín wípé kíni, ẹ ti múra tán, ẹ ti ṣetán láti yin Ọlọ́run lógo. Èyí ń fún mi ní ìwúrí láti dá gbogbo nǹkan padà sọ́dọ̀ Ọlọ́run alààyè fún títóbi àtàgbára inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní fún àwọn oríire tó ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, yàtọ̀ sí èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti tó tún tẹ̀síwájú láti máa ṣe, èyí tó tún lógo tí ó tún ṣe sí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nípasẹ̀ àwọn ìyìn wọ̀nyí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run alààyè. Mo kí bàbá yẹn wípé ó ṣe, nítorí pé kíni, ẹnì kọ̀ọ̀kan wa, a wọnú èrè tó lógo tó ga jù wa lọ. Lójoojúmọ́, a sì mọ̀ pọ̀ ní èrè tó lógo tó ga jù lọ. Gbogbo èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kí wa kú oríire. Bẹ́ẹ̀ ni fún oṣù kẹsàn-án tá à ń wọ̀ lọ, èyí tọ́lọ́run ti ṣáájú wa lọ nínú rẹ̀. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé mo nígbàgbọ́ pé a ti ṣetán láti yin Ọlọ́run lógo. Ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn, Ọlọ́run yóò túbọ̀ mọ́ dá wa láre ju bó ti dá wa láre lọ. So, a kú palẹ̀mọ́ fún àwọn ìyìn ọjọ́ 2 àti ọjọ́ 3, èyí tí ó bẹ̀rẹ̀ tó parí oṣù àti èyí tó bẹ̀rẹ̀ oṣù. Àánú Ọlọ́run alààyè kò ní fi wá sílẹ̀. Mo máa gbàgbé nínú àwọn ìyìn yẹn, ohun tó láti mú dání, ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ, bẹ́ẹ̀ tí pé ọpẹ́ àtinúwá, kì í ṣe ọpẹ́ túláàsì, kì í ṣe à ń díbọ́n. Ohun mìíràn tó dàbí rẹ̀ pé kí nìkan náà tó lè fi yin Ọlọ́run lógo? Ṣé àtẹ́wọ́ rẹ ni ló lè rọ̀ Ọlọ́run ni? Ó fi àtẹ́wọ́ yin bàbá yẹn. Tá ẹ pé orin ni, fi orin yìn. Ẹ pé Ẹ lóhùn orin jù mí lọ, èmi tèmi, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ni mo rí gbà ní àwọn orin tí mo ń kọ yẹn. So ìwọ tó ní ohùn orin yẹn, tó ní ẹ̀mí orin yẹn, fi inú dídùn àtàráyá ṣe kí ni, fi yin Ọlọ́run lógo pẹ̀lú orin. Ìwọ tá yẹ pé ijó ni, fi ijó rẹ yìn. Ohun yòówù tó bá mọ̀ pé o lè fi rọ̀ Ọlọ́run láti fi yin Ọlọ́run ní àwọn ọjọ́ méjì tó fi yìn dáadáa tọkàntọkàn, tọ́lọ́run gangan yóò mọ̀ pé yes, ẹnìkan yin òun ló láti fi yin Ọlọ́run yẹn. So ó sì rí pé kí ni, Ọlọ́run yóò dàbí ayọ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ bó ti jà, ó ti ṣẹ́gun fún wa ni, yóò tún wá fún wa ní ìṣẹ́gun tó tún ju èyí tó ti fún wa lọ. Débi pé kí ni, á wá di ẹrù tó tún ju ẹrù tá à ń sọ nípa rẹ̀ lọ, àti jìnnì tó ju jìnnì tó tá à ń sọ nípa rẹ̀ lọ. Èyí tó túmọ̀ sí pé kí ni, ibi tá a ṣiṣẹ́ ṣe gan, wọ́n bẹ̀rẹ̀ sí ó rí Solomoni ni láti fi gbogbo wọn kó wá fún bí ọ̀rọ̀ tiwa náà ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí, ó sì rí padà, kò sì yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run àlàyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo tún rọ̀ wá, mo tún bẹ̀ wá, ẹ dákun, ẹ máa rántí mi nínú àdúrà. Ẹ mọ̀ pé kí ni, kò rọrùn, kò rọrùn, ṣùgbọ́n Ọlọ́run tó ní iṣẹ́ rẹ̀, òun ló ń jẹ́rìí agbára rẹ̀, ló sì ń ṣe ohun gbogbo tí kò mọ rọrùn nígbà gbogbo. Ọlọ́run yẹn ó tẹ̀síwájú, yóò sì mọ tẹ̀síwájú, nítorí pé kí ni, kì í fi ẹni tirẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo sì ní ìdádúrà yín láti mọ Ọlọ́run létí wípé kí ni, kó má ṣe dá mi dá ohunkóhun kan, àti èmi àti gbogbo àwọn tí àjọ péjú péṣẹ̀ níbí báyìí láti mọ ṣe ohun gbogbo. Ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láéláé nínú ayé yín, nínú ayé mi, bẹ́ẹ̀ sì ń ṣe lè lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ìtọ́ tó wá dàbí ẹ tó ṣe pàtàkì jùlọ, òun náà ní ìjọba ọ̀run. Gbọ́, ìjọba ọ̀run, mo ní ọ̀kọ̀ọ̀kan dán. Ìjọba ọ̀run ó ṣe pàtàkì, ó ṣe bí ejò gbogbo lọ. Lóòótọ́ ni Ọlọ́run dá wa sínú ayé láti rógo lò. Nítorí pé kí ni, títí wa láti mọ ìyìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, àti láti mọ ra àwọn mìíràn láti lè mọ ìyìn, láti mọ gbéga. Ìdí tó fi jẹ́ pé kí ni, ó fi dá wa tògótògó. Ìdí tó fi ṣe kí ni, tó fi ṣe wá lólógo. Ìdí tó fi dá ohun gbogbo pátá tó sì fi sí ìkáwọ́ wa. So, dandan ni láti jà fún ògo rẹ tọ́lọ́run dá mọ́ ọ láti lè rí lò. Ṣùgbọ́n bó ṣe ń rógo yẹn lò, tọ́lọ́run ké pé tọ́lọ́run gbọ́ tirẹ̀ yẹn, ìjọba ọ̀run wa gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Ìjọba ọ̀run gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ẹnikẹ́ni nínú wa, Ọlọ́run ò retí wípé kí ó dijọ́ yẹn kó porúkọ mi, kó mọ̀ rí mi, kó porúkọ rẹ, kó mọ̀ rí ọ. No, no. Ìtọ́nà retí ni pé gbogbo wa ká péjú péṣe. Tí bá ti ń pè wá, ká sì mọ̀ sí kíni sáà, ká mọ̀ farahàn, kí ayọ̀ rẹ̀ kó mọ̀ kún. Ìtí ìrètí nìyẹn. So fún ìdí èyí, múra sí ìrìn àjò rẹ níwájú Ọlọ́run. Máa kíyèsára gidi gan. Máa béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí àti ìmísí ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè. Ìpadàbọ̀ Jésù Kristi, ó gbọ́dọ̀ mú ẹ̀rí tó lógo dání wípé Jésù Kristi ó padà sí kíni o, ó padà bá gbàgbọ́ láyé. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó bá Jésù gòkè padà. Èyí tí tó jẹ́ pé kíni, ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti mọ̀ pé a wà nínú ayé ni, ṣùgbọ́n àwa kì í ṣe ti ayé. So, ìjọba ọ̀run òun ní kókó. Àkókò bìtì la ní nínú ayé, a ní àkókò púpọ̀, ṣùgbọ́n ní ìjọba ọ̀run yẹn títí láéláé ni. So èmi àti ẹ, a gbọ́dọ̀ kíyèsára kọ́rọ̀ kó má bàa dàbí ọlọ́rọ̀ tó sọ ìjọba ọ̀run nù. Ní orúkọ Jésù mo gbà ládùúrà, Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, wọn ò ní fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa láti lè mú ká sọ ìjọba ọ̀run nù. Gbogbo tó bá lè mú wa kùnà ìjọba Ọlọ́run yẹn, gbogbo tó lè mú wa kúrò nínú ìfẹ́ táfi dẹ́yìn tá nínú ìkẹyìn, Ọlọ́run fúnra rẹ̀ yóò dìde ìrànlọ́wọ́ fún wa láti jà fún wa, láti ràn wá lọ́wọ́, láti lè mọ borí wọn, láti lè mọ dojúkọ wọn, láti lè mọ ṣẹ́gun wọn pátápátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ṣiṣẹ́ àṣepé ìgbàlà nínú ayé ọkùnrin arọ ìta bí láàrọ̀ láti inú oyún wà ní. Láti àkókò orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ìgbàlà pé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ayé ẹnìkọ̀ọ̀kan wa, iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ilé ẹnìkọ̀ọ̀kan wa. Ó yá, ó bẹ̀rẹ̀ sí ní fò fún ayọ̀, fún ògo. Ó kúrò nípò àrùn pátápátá, ó di owó olókun pípé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́.
Ayé mi fọhùn nínú ògo. Bí orúkọ Jésù Kristi Násárẹ́tì ni ṣe mú ọkùnrin kí ohun tí kò sírètí mọ́ pé ó lè ṣe ṣe ti di ṣíṣe fún un, tí ìtayé rẹ̀ sì gbà yípadà rẹ̀, tóun náà jẹni tó ń gbé ṣe, tó gbòòrò rẹ̀ ṣe, àìtó kúrò ní ẹni tí ń tagbé, tí ń sagbe, tí ń tọrọ ni. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni ó yí ayé ẹnì kọ̀ọ̀kan padà. Gbogbo kò ṣiṣẹ́ jẹ́ pé náà, gbogbo tí kò nírètí pé ó lè ṣe ṣe mọ́ láyé tó kọjá, àti ó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣiṣẹ́ báyìí. Ìyanu ọ̀rọ̀ tó lógo jùlọ ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa, ìgbà tó ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa, ayé ẹnì kọ̀ọ̀kan wa, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kò tún sínú à ń tọrọ mọ́, ṣùgbọ́n ó di ohun tó bẹ̀rẹ̀ sí ní àìtó àìṣẹ́kù, àìtó bẹ̀rẹ̀ pé yóò tún mọ wí ni, kò ní tọrọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi ń fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ti ṣe ayé ọkùnrin arọ ni dẹni tí ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, tó kún fún ìyanu àti tó ga tó ga débi pé ẹnu ya ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé kí ni ìtàn ayé rẹ̀ gba ìyípadà rere. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù Kristi Násárẹ́tì ni ó mú ayé ẹnì kọ̀ọ̀kan wọnú ìyanu látàkókò ìlọ ní gbogbo ọ̀nà. Ohun àrà rere tó lógo tó go tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí ọmọ mú ká ayé ènìyàn kọ́ mọ kẹnu ká ayé káwọn èèyàn kó mọ iye kẹnu ọmọ ìyá àwọn ènìyàn fún títóbi àtagbára Ọlọ́run ayé mi àti ẹ̀yin. Ó yá, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé báyìí, àdé ó bẹ̀rẹ̀ sí wọnú ayé kọ̀ọ̀kan wa lọ. Orúkọ Jésù ó bẹ̀rẹ̀ sí lápá nínú ayé wa ní gbogbo ọ̀nà kọ̀ọ̀kan. A bẹ̀rẹ̀ sí gba ìyanu tó lógo jùlọ, a bẹ̀rẹ̀ sí gba ìgbà tó lógo jùlọ nínú iṣẹ́ wa, a bẹ̀rẹ̀ sí gba ìyanu tó lógo jùlọ nínú ìdáwọ́ ẹgbẹ́, a bẹ̀rẹ̀ sí gba nínú gbogbo ọ̀nà, a bẹ̀rẹ̀ sí gba ìyanu tó lógo jùlọ. Ìyè rere tó lógo jùlọ bẹ̀rẹ̀ sí jẹ́ ti kọ̀ọ̀kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí wa pẹ̀lú ìyanu tó lógo tó ga jùlọ tó lẹ́gbẹ́ tó lóde wọn. Gbogbo kò ṣiṣẹ́ tó bá ó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣe fún ayé kọ̀ọ̀kan báyìí. Ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi láì àti láíláí. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé Ọlọ́run ògo Ọlọ́run yìí àti àwa táwa níbí àti gbogbo àti wọn gbọ́ apánupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn fún títóbi àtagbára inú ayé wa, fún gbogbo àrà rere tí wọ́n ṣe nínú ayé wa, fún ayé ẹnì kọ̀ọ̀kan wa, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ohun gbogbo tí ṣe ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti mú kúrò nípò arọ láti mọ fò fún ayọ̀, fún ògo, fún ìgbéga, fún oríire nínú ògo tó ga jùlọ, láti mọ sáré fún ayọ̀, fún ògo, fún oríire tó lága tó lógo jùlọ, láti mọ kó oríire àì tí kò ṣiṣẹ́ lóye pé fẹ́ni kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ ṣe báyìí. Ògo, ògo ni fún orúkọ rẹ títí láàmú láàmú gbórúkọ rẹ ga. O ṣé ọba àwọn ọba, ẹmọ ẹ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, ó ṣe àṣepé tó ga tó lógo jùlọ ayé wa ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni ọ̀yá àti ẹ̀jẹ̀ rẹ̀ tí ṣẹ̀jẹ̀ iyebíye ni ó mú ayé olùkọ́ wọnú ògo tó ga tó lè gbé tó lójú wọn lọ. Àní gbogbo kò ṣiṣẹ́ ọjọ́ pípẹ́ nìkan ó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣe fún wa. Ìtí ọkùnrin rẹ̀ bá lè gba ìyanu ẹ̀ ní orúkọ Jésù Kristi, ayé tiwa náà ó gba ìyanu ní orúkọ Jésù Kristi, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa gba ìyanu ní orúkọ Jésù Kristi, àdé ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ó gba ìyanu, ilé ẹnì kọ̀ọ̀kan wa gba ìyanu ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó ga ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní fọ́, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní fọ́, gbogbo iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo tó ga jùlọ. A kò tún wálẹ̀ mọ́, a kò tún mọ̀ dààmú mọ́ ní gbogbo ọ̀nà, gbogbo ní láì àti láíláí. Ẹnì kọ̀ọ̀kan wa jẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kíkú oríire àti wọ́n bẹ̀rẹ̀ sí yọ ayọ̀ oríire fún láti mọ yọ láti mọ gbòòrò fún gbogbo àwọn àrà rere tẹ́nì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí gbé ṣe. Bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere láti òkè wá láti mọ́ lè pàdánù rẹ̀. Àti ẹ̀ka kọ́ bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí, ká bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀ tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti mọ́ lè kùnà, láti yà sọ́tún, láti yà sósì kúrò nínú ìfẹ́ tọ́lọ́run, kúrò lójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan pátá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.